Àjímúná, ìròyìn àjímúná lórí Ìsìfẹ́fẹ́, ẹ jẹ́ ká jọ gbọ́. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí Ìsìfẹ́fẹ́, ìkànnì tó ń kilẹ̀ títí wá. Ìròyìn àjímúná.
Ìròyìn, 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 ìròyìn àjímúná òun náà ni agbédé làárọ̀ yìí ó, gẹ́gẹ́ bí a ti ṣe kọ ìwé rẹ̀ fún ti òwúrọ̀ òní, òní ogúnjọ́ oṣù kẹta ọdún 2025. Ìròyìn àjímúná òun náà ni agbékayín mọ́lẹ̀ o, gẹ́gẹ́ bí ìṣe wa lóòrọ̀ lóòrọ̀ báyìí. Àwọn kókó eléyìí tó bá sì kọ́kọ́ jáde, eléyìí tó padà dìròyìn, òun náà làwọn kókó eléyìí tí a kọ́kọ́ mọ̀ mú wá sí etí gbọ́ yín o. Lára àwọn kókó eléyìí tí ó sì mọ́ jáde fún títí àárọ̀ yìí, òun náà ní ìròyìn eléyìí tó jáde o láti inú ìwé ìròyìn Nigerian Tribune, níbi tí Àrẹ̀mú Afọláyan tó ti ń jó di mímọ̀ wípé òun ò ṣàtìlẹ́yìn ìyẹn fún Ààrẹ Bọ́lá Tinubu mọ́, èpè pọ̀ nínú ọ̀rọ̀ eléyìí tó sọ. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ̀ròyìn náà.
Nínú ìwé ìròyìn Daily Trust ní ìròyìn eléyìí ló ti jáde wá o. Òṣìṣẹ́ àjọ NYSC kan rèé tí wọ́n fi sí gbàgà lórí wípé ó lọ́wọ́ nínú bí àgùnbánirọ̀ kan bó ṣiṣẹ́ oyún tí kinní ọ̀hún tó sì padà yọrí sí ikú. Ìwé ìròyìn Daily Trust ló ti jáde.
Èyí gan lèrò mi ò lórí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Nàìjíríà gan nípa ta ló sọ bẹ́ẹ̀. Ọba ilẹ̀ Gẹ̀ẹ́sì King Charles òun ló sọ̀rọ̀ ọ̀hún. Ìwé ìròyìn The Nation òun náà ló sì ti sọ.
Nínú ìwé ìròyìn Vanguard ní ìròyìn títí ọwọ́ mi yìí ló ti jáde wá. Ta ló ń wò bí ẹlẹ́dẹ̀ nínú èmi àti ìwọ? Fani Káyọ̀dé àti Délé Mọ̀mọ́dù ni wọ́n bẹ̀rẹ̀ sí ní gbójú agan síra wọn. Ìwé ìròyìn Vanguard ló fà jáde.
Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ti pè fún àlàáfíà eléyìí tí yóò gbogbo láwùjọ orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ ó ní ẹ wò ó, àlàáfíà òun náà làwọn fẹ́ ò, pàápàá jùlọ lásìkò tí à ń ṣe ọdún pọ̀pọ̀ ṣìnṣìn ọdún ìtúnú àwẹ̀ lọ́wọ́ yìí. Ìwé ìròyìn The Nation òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Daily Post ní ìròyìn títí ọwọ́ mi yìí wà o. Ó ṣeé ṣe kí Adélábù Ṣítù Ọláníyàn kí wọn ó kúrò nínú ìṣèjọba ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lórí kíni àti kíni ẹ gbọ́. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde.
Ọlọ́pọlọ pípé onílàákàyè ẹ̀dá òun náà ni a ṣe àtìlẹ́yìn rẹ̀ o tó bá ti di ìgbà tí ètò ìdìbò bá wáyé ní ìpínlẹ̀ Kwara. Àwọn ẹgbẹ́ òṣèlú APC ẹ̀ka ti ìpínlẹ̀ Kwara òní ẹ̀ sọ̀rọ̀ ọ̀hún o. Ìwé ìròyìn The Nation òun náà wọ́n sì ti sọ.
Ìwé ìròyìn Punch ni ó kọ ìròyìn títí ọwọ́ mi yìí. Ẹ̀yin ará ìlú, ẹlẹ́ṣẹ̀ láti ṣe ohun gbogbo bó ṣe tó àti bó ṣe yẹ, àní ẹlẹ́tọ̀ọ́ láti ya àwọn òṣìṣẹ́ ọlọ́pàá tẹ́ ẹ bá bá nírònà tí wọ́n bá ń hu ìwà kò tọ́. Iléeṣẹ́ ọlọ́pàá ló fohùn yìí léde. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn The Nation náà ni mo sì wà ó. Níbẹ̀ ni Bọ̀dé George ló ti jó di mímọ̀ wípé ṣe rí yàtọ̀ sí àwọn kan tí ń sọ pé àwọn mọ ìwọ̀n ara àwọn ló fà á tẹ́gbẹ́ òṣèlú PDP tó fi wó. Ó ní rárá o, ìmọ̀ tara ẹni nìkan ó pọ̀ lára àwọn tó ṣe àkóbá fún ẹgbẹ́ òṣèlú PDP lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Olóyè Bọ̀dé George òun náà ló sọ̀rọ̀ ọ̀hún.
Nínú ìwé ìròyìn Daily Post náà ni ìròyìn títí ọwọ́ mi yìí ló ti jáde wá. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá ti ránṣẹ́ ìkíni kú ọdún fún gbogbo àwọn ẹlẹ́sìn mùsùlùmí. Bàbá sì ṣe ní àdúrà wípé ọdún eléyìí kò ní jẹ́ àṣemọ́ o. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí ló tún wà o. Níbẹ̀ òun náà ni ìròyìn ti gbé o tí ẹni tí ó jẹ́ Sultan ti ìlú Sokoto tí bàbá ti sọ̀rọ̀. Bàbá jẹ́ ó di mímọ̀ wípé ẹ má dúró kí wọ́n tún ṣe àkọlù sí àwọn apá àbí tó wà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ẹgbẹ́ ogun lè ká wọn mọ́lé. Ààrẹ náà ní bàbá Sultan àwọn náà wọ́n sọ fún àwọn ọmọ iléeṣẹ́ ológun orílẹ̀-èdè wa Nàìjíríà bẹ́ẹ̀. Ìwé ìròyìn Vanguard òun náà ló sì kọ ìròyìn náà.
Ọlábùnmi Túnjí Òjó ló ti ń ṣe ìgbésẹ̀ láti sọ ààyè tó jẹ́ ààyè ọgbà atúnirọ di ààyè kan tí wọ́n ó ti máa dáko, tí wọ́n ó sì máa pèsè oúnjẹ ní ìpínlẹ̀ Èkó. Àwọn agbẹjọ́rò wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ojú àìdára wo ìgbésẹ̀ náà. Ìwé ìròyìn Daily Times ló táìmù ẹ̀ jáde.
Ṣé ẹ rí Tinubu tẹ̀ ń wò ó, 40 ọdún ló fi bọ́ Muhammadu, tó sì jẹ́ pé lẹ́yìn ọ̀rẹ́yìn náà kò tún ṣe àtìlẹ́yìn eléyìí tó gbọ̀ngbọ́n fún ààrẹ orílẹ̀-èdè yìí Fani Káyọ̀dé. Òun náà ló sọ̀rọ̀ òun o sínú ìwé ìròyìn Vanguard.
Ẹ dákun, ẹ dábọ̀, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ foríjì mí. Èpè tẹ́ ń ṣẹ́ fún mi yìí ó pọ̀ jù, kì í ṣèmi o. N ò rajà èpè, bẹ́ẹ̀ ni n ò tajà erùpẹ̀ débi tí wọ́n ó gbowó òkúta. Àrẹ̀mú Afọláyan ló sọ̀rọ̀ náà jáde. Ìwé ìròyìn Daily Times ló tì í jáde.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí náà ló tún wà, níbi tí àwọn ọmọ ológun orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n ti ń jẹ́ ó di mímọ̀ wípé lásìkò eléyìí tí a wà yìí, àsìkò rèé o tá a mójútó ètò ààbò orílẹ̀-èdè wa Nàìjíríà ní dandan látàrí ìkọlù eléyìí tí ó ṣẹlẹ̀ ìyẹn ní ìlú Maiduguri. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ ìròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Vanguard ní ìròyìn títí ọwọ́ mi yìí tó sì jẹ́ kókó tó kẹ́yìn lápá ọ̀dọ̀ tèmi níbí. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá ti kúrò ní orílẹ̀-èdè London báyìí lẹ́yìn àbẹ̀wò tí bàbá ṣe fún odidi ọjọ́ 2 gbáko. Ìwé ìròyìn Vanguard ló fà á jáde.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà lèmi náà ti mú kókó eléyìí tó gbẹ̀yìn fún títí àárọ̀ yìí, níbi tí iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n ti fi dá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú pé ẹ lè fọkàn balẹ̀ o lásìkò tá a wà yìí, pàápàá jùlọ nínú pọ̀pọ̀ ṣìnṣìn ọdún eléyìí tó ń lọ yìí, ẹ fọkàn balẹ̀, ọ̀fọ́n kankan kò ní fìrùnà gbá. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ ìròyìn ọ̀hún. Ìjẹ́ ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọ́ o, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tí afẹ́fẹ́ ìkànnì alàlújà yìí tó bá ń fẹ́ dé. Akínyìn káàbọ̀ sórí àkọ́tún ètò ìròyìn àjímúná fún títí àárọ̀ yasìkú wa kú ọdún ọdún eléyìí tó kò lónìí, ọdún ayọ̀ ni ó jẹ́ fún gbogbo wa o. Gbogbo wa náà láàfàyọ̀ sọdún. Ìyá ayọ̀ gbúdọ̀ gbọ́, Mr Ayọ̀ gan gbúdọ̀ gbọ́. Gbogbo wa náà láàsọdún ayọ̀ lágbára Ọlọ́run ọdún eléyìí.
Àfàyọ̀ sọdún.
Ẹ Àfàyọ̀ sọdún.
Àfàyọ̀ sọdún.
Ìwọ́jà àwọn ayọ̀ gbọ́ lẹ́nu.
Bàbá ayọ̀ gbọ́dọ̀ bínú.
Gbogbo wa náà láàfàyọ̀ sọdún o. Àdúpẹ́ wípé ọdún eléyìí tó kò yìí, inú àlàáfíà, inú ara líle òun náà ló bá wa. Àwọn tó sì wà nínú ìnira kan tàbí èkejì, kí Ọlọ́run kó bá wa fún wọn ní àlàáfíà eléyìí tó péye lágbára Ọlọ́run. Gbogbo wa pátápátá òun náà láṣẹ ẹ̀mí. Adúpẹ́ wípé àwẹ̀ ọ̀hún ó bẹ̀rẹ̀ lójú wa, àwa náà la sì ké la sọ pé bísímìláì nígbà táwẹ̀ ó bẹ̀rẹ̀ fúnra wa náà la ṣe alihamudulilayi wípé Ọlọ́run ó ti bá wa mẹ́nu rẹ̀, ó ti bá wa fi sọ ibì kan náà ó tí ó fi di ọdún tó ń bọ̀ lónìí gan. Òun náà láwàá lọ yídì mọ́jà gbọ́ òsín ń bẹ̀. Ẹni tó bá sọ pé òun ò rí oṣù ní àná, ó ń tanra rẹ̀ jẹ ni. Oṣù automatically ló dé lánàá nígbà àwẹ̀ ti dọ́gbọ̀n. Àwọn ò sì gbọ́ pé àwẹ̀ ó lé ní 31 rí, èmi ò tí ì gbọ́ rí. Ẹ̀hẹ́n, láàárọ̀ yìí ká máa múra yídì lókù, ká lọ lọ aṣọ sẹ́ẹ̀rásọ èsìn tẹ́ rí òun kèé mọ̀ ṣaṣọ ẹ̀wọ̀n lágbára Ọlọ́run. Àwa tá àrówó rà á lélẹ́yìí, àrówó rà á tí léyà bá dé lágbára Ọlọ́run, àwa náà ó tún wá lè máa bùnyàn àwa tá à ní. Ọlọ́run ó pe owó eléyìí tó pọ̀ yóò bù sí alápò. Òní ọjọ́ Ẹtì, gbogbo àwọn ìbànújẹ́ ayé wa yóò dẹ̀ tí o, gbogbo oore tá a wá fẹ́ yóò tì wá bọ̀ lágbára Ọlọ́run. Ẹ̀ lẹ́bẹ̀ẹ́ wo Ọ̀làǹrẹ̀wájú Álímì ló kọ tèmi lórúkọ ẹnìkejì mi tájọ kàròyìn láàárọ̀ yìí.
Tó bó ṣe jẹ́ náà lẹ́gbọ́n gbogbo ẹ̀yin alára wa, à ń kí yín láàárọ̀ yìí wípé ẹ kú àmójúbà wa, àsìkò ọdún lọ́tún lọ́sì, àkó ọdún ìtúnu àwẹ̀. Ọdún eléyìí kò ní jẹ́ àṣemọ́ fún wa o láṣẹ Ọlọ́run aláwòrábí. Lánàá mọ́ owó lábìlà ọmọ owó kó bá wa pé ọmọ kó bá wa tán. Ọdún eléyìí tá a dá ṣẹ̀lẹ̀ yìí yóò jẹ́ ọdún ìbùkún, ọdún ìgbéga fún gbogbo wa. Bẹ́ẹ̀ ni aboyún ilé wọn ò bìtìbìtì rẹ̀, àwọn àgàn wọn ò tọwọ́ àlàbòsùn, àwọn ìyá àbíkú wọn ò di ìyá àbíyè láṣẹ Ọlọ́run ọba àlá. Ìkànnì CP 9.1 FM lẹ́ ń gbọ́ lọ́wọ́, ìlú òkè ò látakàn mọ́lẹ̀ sí níjọba ìbílẹ̀ Kájọlà Abẹ́rẹ́kiri. Adégbìtẹ́ lórúkọ mi, káwọnú ìròyìn ọ̀hún náà ló kù.
Ẹ bí ó ṣe ẹ̀já máa wọ àwọn inú ìròyìn eléyìí tí ó jáde fún títí àárọ̀ yìí, nítorí pé ọkọ̀ iná làwọ̀ ó sì fi kà á, bí wọn ò bá kọ́ kò sí ti àwa fẹ́ wá débẹ̀. Kókó àkọ́kọ́ eléyìí tí mo mú lẹ́ẹ̀kan tí ó sì padà dìròyìn mọ́ mi lọ fún títí àárọ̀ yìí, Òun náà ni màá mú o tó wá láti àkàtà ògbóǹtagì òṣèré ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà tó tún jẹ́ ọmọ gbajúgbajà òṣèré orílẹ̀-èdè wa Nàìjíríà tó ti dágbére fáyé, Ade Love Àrẹ̀mú Afọláyan. Afọláyan ló sọ̀rọ̀, ó ní ẹ wo èpè yìí pọ̀ látìgbà tí òun ti jẹ́jẹ́ àtìlẹ́yìn òun fún Ààrẹ Bọ́lá Tinubu. Ó ní à èpèrè lẹ́nu àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, owó mọ̀ pé báyìí gan lọ̀rọ̀ yìí ló lè tó o. Ògbóǹtagì ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà tó ń ṣe eré orí ìtàgé Àrẹ̀mú Afọláyan náà ló ti tọrọ àforíjìn lọ́wọ́ gbajúgbajà àwọn lọ́wọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà látàrí jíjẹ́jẹ́ àtìlẹ́yìn eléyìí tó gbọ̀ngbọ́n tó jẹ́jẹ́ fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà látàrí bó ṣe kéde àtìlẹ́yìn rẹ̀ eléyìí tó gbalé tó sì gbajù láwùjọ orílẹ̀-èdè wa Nàìjíríà, níbi títí ń sọ pé bókùràwọ̀ kan lójú ọ̀run o, Ààrẹ Bọ́lá Tinubu òun náà làwọn ṣe àtìlẹ́yìn fún. Nínú fọ́nrán eléyìí tó jáde sójú òpó ayélujára, níbẹ̀ náà ni ògbóǹtagì òṣèré ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà ọ̀hún ló ti ń tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ látàrí ọ̀rọ̀ eléyìí tó sọ lẹ́nu lọ́lọ́ yìí. Bẹ́yìn ọ̀bá gbàgbé, bẹ́ẹ̀ bá rántí, bẹ́ẹ̀ bá rántí, bẹ́ẹ̀ bá gbàgbé, ẹ rántí pé àwọn ẹgbẹ́ kan náà, àwọn àjọ kan òní ẹ̀ kóra wọn jọ tí wọ́n sì ń ṣe Èkó 57 lélẹ́yìí tí wọ́n ti ń jẹ́jẹ́ àtìlẹ́yìn wọn fún Ààrẹ Bọ́lá Tinubu. Nínú ọ̀rọ̀ eléyìí tí Afọláyan eléyìí tó wá sọ tó dá wàhálà lẹ̀ láwùjọ orílẹ̀-èdè Nàìjíríà, òun náà ni ó sọ wípé àwọn èèyàn kan ń pariwo kò sétò ààbò, kò sétò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Òun ò fẹ́ẹ́ rí i pé àwọn agbọnnu kan wà lórílẹ̀-èdè Nàìjíríà tí ètò ààbò tó ti mẹ́ẹ̀. Kí ló sọ yìí sí lọ́mọ orílẹ̀-èdè Nàìjíríà ní wọ́n bá tagbá? Ẹ ti rí i lára àwọn àríwísí eléyìí tí wọ́n máa ń fi sí ojú òpó ayélujára lábẹ́ rẹ̀, èpè pọ̀. Wọ́n ní àtòun o àtàwọn mọ̀lẹ́bí rẹ̀ wọ́n padà rí tí wọ́n gbúdọ̀ tẹ́mi ò gbúdọ̀ mọ́ wí láfẹ́fẹ́. Wọ́n nígbà tó jẹ́ pé ẹ̀yìn ti yó tàn, ẹ ti wá ṣenú gbẹndu sọ́lọ́dẹ. Wọ́n ní gbogbo eléyìí ń tẹ́ ń ṣe yìí yóò padà lábọ̀ o. Ọ̀rọ̀ yìí pọ̀. Àrẹ̀mú Afọláyan ló ní orí tòun ò gbégbẹ́rẹ́ ọlọ́kọ̀ o, ló wá padà jáde sí ìgboro ayé, ló bá ní ẹ dákun, ẹ mọ orílẹ̀-èdè Nàìjíríà, èmi mọ sọ pé òun tẹ́lẹ̀ máa ṣe àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Tinubu mọ́, àmọ́ lásìkò yìí ìṣàtìlẹ́yìn mọ́ o, nítorí pé èpè tẹ̀yìn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀ẹ́dẹ̀ díẹ̀ ẹ̀ẹ́dẹ̀ mìíràn ọ̀. Ó ní èpè tẹ́ ń sẹ́ yìí ó ti pọ̀ jọjọ́ orí tòun lọ o, láì ṣe pé òun gba owó. Ó láwọn kan tiẹ̀ sọ pé nígbà tó yẹ pé òun ti gbọ́ owó, dòdò tó ń jẹ kò ní jẹ́ kóun ó lè sọ òdodo. Ó ní why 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 now? Ó ní gbogbo tẹ́ ń sọ yìí, gbogbo ẹ̀ náà ni òun ò rí o, tó bó lẹ́sẹ̀ lè máa gbà á lérò pòun gba owó. Kódà ẹnìkan tó sọ wípé òun ò tún máa fi owó tó ń gbà lọ́wọ́ àwọn ìjọba, òun ò fi wo tóun ọ̀fẹ́. Ó ní láì gba kọ́bọ̀. Ó ní ó dáa, ṣé mi mo ní mo fẹ́ ṣe àtìlẹ́yìn tẹ́lẹ̀? Ó ní ó yá, ìyìn ṣe àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Tinubu mọ́ o, mo yọ̀ǹda, nítorí pé èpè tó ń bọ́ ta lọ́dọ̀ àwọn èèyàn yìí, ó ti á wá pọ̀ ju agbára tọ̀dọ̀ tèmi lọ o. Èmi kí mo kọ ròyìn, Àrẹ̀mú Afọláyan ló sọ. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló sì kọ fún títí tàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn títí ọwọ́ mi yìí ló ti jáde wá, tí ó ń ṣàlàyé báyìí wípé ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ lè fi fóònù yín kẹ́ ẹ fi ya àwòrán tàbí kẹ́ ẹ fi ṣe fídíò àwọn ọlọ́pàá tẹ́ ẹ bá bá nírònà tí wọn ò bá ṣiṣẹ́ wọn bó ṣe tó àti bó ṣe yẹ. Ilé ẹjọ́ tó jókòó ní ìlú Warri ní ìpínlẹ̀ Delta ló gbé ìdájọ́ náà kalẹ̀ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ní ẹ̀tọ́ lábẹ́ òfin láti ya fọ́nrán fídíò àwọn òṣìṣẹ́ ọlọ́pàá lẹ́nu iṣẹ́ nígbà tí kùdìẹ̀kudiẹ tàbí àwọn nǹkan kan tí wọ́n ń ṣe tí kò bá tọ́. Onídàájọ́ Ha Inanjiwa òun ló gbé ìdájọ́ náà kalẹ̀ láti ṣàtìlẹ́yìn fún oríṣiríṣi àwọn ìwà kò tọ́ tí àwọn iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n ń hù àti láti jẹ́ kí ìwà náà kó lọ sí òpin ìgbàgbé. Òun ni ó ṣe gbé ìdájọ́ náà kalẹ̀. Ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Maxwell Nwanfo òun ló gbé ẹjọ́ lọ sí ilé ẹjọ́, tí ẹjọ́ ọ̀hún tó sì ní nọ́mbà FHCWRCS872025. Gẹ́gẹ́ bó ṣe wí nínú ọ̀rọ̀ adájọ́ náà ni ó gbé ìgbẹ́jọ́ kalẹ̀ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nílé lóko lẹ́yìn òde, pàápàá jùlọ ní orílẹ̀-èdè tá a wà yìí, tí wọ́n bá bá àwọn ọlọ́pàá nírònà, wọ́n lè fi fóònù wọn, wọ́n lè fi ya àwòrán tàbí fọ́nrán fídíò kí wọ́n fi ṣe. Bẹ́ẹ̀ ni òṣìṣẹ́ ọlọ́pàá Wọ́n gbọ́dọ̀ fi nọ́mbà ìdánimọ̀ wọn àti orúkọ wọn, wọ́n gbọ́dọ̀ fi sí àyà báyìí kí àwọn ọmọ orílẹ̀-èdè yìí kí wọ́n ó sì yá. Ọ̀rọ̀ náà ló ṣẹlẹ̀ nígbà tí àwọn òṣìṣẹ́ ọlọ́pàá kan ní ìpínlẹ̀ Delta tí wọ́n tẹ ẹ̀tọ́ arákùnrin ọ̀hún, ìyẹn Maxwell Nwanfo, tí wọ́n tẹ ẹ̀tọ́ ẹ̀rọ lójúmọ́lẹ̀ ló ṣe gbé ẹjọ́ lọ sí ilé ẹjọ́. Adájọ́ náà ó wá dájọ́ báyìí wípé wọ́n gbọ́dọ̀ san mílíọ̀nù 5 náírà gẹ́gẹ́ bí owó gbà má bínú. Bẹ́ẹ̀ náà ni wọ́n tún gbọ́dọ̀ san mílíọ̀nù 2 náírà gẹ́gẹ́ bí owó títẹ̀ ẹ̀tọ́ ará ìlú lójúmọ́lẹ̀. Àti gbẹ́ndú àti ahéré, adájọ́ ti ní kẹ́ ẹ ya àwòrán ọlọ́pàá tàbí fídíò wọn kẹ́ ẹ ka kalẹ̀, àyè gbà yín. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀, ẹ lọ́mú kẹsì rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí ló wà, níbi tí ẹni tí ó jẹ́ ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn tó jẹ́ èèkànlẹ́ẹ̀kan láwùjọ orílẹ̀-èdè yìí, ó ní wọ́n ti ń pè fún kí àlàáfíà kó jọba o láwùjọ orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí ọ̀pọ̀pọ̀ ṣìnṣìn ọdún lámúlá ọdún ìtúnu àwẹ̀ bó ṣe kò lókè pẹ̀ lónìí. Ààrẹ sọ ò, ààrẹ sọ̀rọ̀, ọ̀rọ̀ sì jáde nínú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa wípé ẹ dákun, ẹ jọ̀ọ́ jàre o, ẹ jẹ́ kí àlàáfíà kó jọba láwùjọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ bá a ṣe ń ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ọdún ìtúnu àwẹ̀ eléyìí tí ó kò lónìí òde yìí. Nínú ọ̀rọ̀ eléyìí tó jáde, òun náà ni wọ́n ti pè fún ìṣọ̀kan láwùjọ orílẹ̀-èdè Nàìjíríà, níbi tí ààrẹ ti kí àgbáríjọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá àwọn mùsùlùmí àti mùsùlùmọ́, wípé a kú ọdún Eid al-Fitr eléyìí tí ó kò lónìí òde yìí. Nínú ọ̀rọ̀ eléyìí tó jáde látẹnu ààrẹ, làárẹ̀ ti ṣe àpèjúwe ẹ̀sìn gẹ́gẹ́ bí ohun tó lè jẹ́ kí àwọn ènìyàn kí wọ́n súnmọ́ra wọn láwùjọ orílẹ̀-èdè Nàìjíríà, nítorí pé ìtẹ̀sìn kọ́ni òun náà ni bá a ṣe bára ẹni gbé pẹ̀lú àlàáfíà àti àwọn ohun tí ó mọ̀ jẹ́ kí àlàáfíà kó jọba láwùjọ orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ ààrẹ ló jáde látẹnu ẹni tí ó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì àti olùgbaninímọ̀ràn lórí ọ̀rọ̀ ròyìn àti ààtò, Báyọ̀ Ọ̀nànúgà. Níbẹ̀ òun náà ló ti rọ gbogbo àwọn aṣíwájú ẹ̀sìn mùsùlùmí lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ wo bá a ṣe ń lọ yídì lónìí, ẹ jẹ́ ká fi orílẹ̀‐èdè Nàìjíríà, ẹ jẹ́ ká fi lé Ọlọ́run lọ́wọ́, kí Ọlọ́run kó jẹ́ kí àlàáfíà kó jọba. Nínú ọ̀rọ̀ eléyìí táwọn náà tí wọ́n fi ránṣẹ́ sí àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, ẹni tí ó jẹ́ ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin orílẹ̀‐èdè yìí, Godswill Akpabio, ẹni tí ó jẹ́ abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣojú-ṣòfin orílẹ̀‐èdè wa Nàìjíríà, Tajudeen Abbas, ẹni tí ó jẹ́ aṣíwájú fún àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin, ìyẹn Ọpẹ́yẹmí Bámidélé, ẹni tóun náà jẹ́ igbákejì abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣojúṣòfin Benjamin Kalu, òun náà ni ẹ ti sọ ọ́. Wọ́n ní ẹ wò ó, gbogbo nǹkan tá à ń béèrè lọ́wọ́ ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ni ìfọwọ́sowọ́pọ̀ eléyìí tó gbọ̀ngbọ́n àti ọgbọ́n eléyìí tá a fi bára ẹni gbé. Wọ́n ní ẹ wò ó, pẹ̀lú Ramadan eléyìí tí ó ṣẹ̀ṣẹ̀ parí, gẹ́gẹ́ bí Ọlọ́run gan bó ṣe sọ, lásìkò Ramadan òun náà ni àdúrà ló máa ń gbà. Àsìkò yìí gbígbà àdúrà ó tún máa ń lẹ́ẹ̀kan sí i, ìforíjì ẹ̀ṣẹ̀ Ọlọ́run tún máa ń ṣe fún àwọn ọmọ orílẹ̀-èdè àti àwọn ìlú eléyìí tí wọ́n bá ti ń gba ààwẹ̀ Ramadan. Lẹ́yìn èyí, òun náà ni wọ́n ti wá jọjẹ kí wọ́n sọ fún wa pé ẹ̀kọ́ tó wà nínú Ramadan òun náà ni ká máa lo, ká máa fi ìwà tara ẹni nìkan àti pé tèmi lọ́lọ́run gbà, tiẹ̀ lọ́lọ́run gbà, ká má fi ìyún, ká má fi máa da àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú. Nígbà tí bàbá sọ, ààrẹ orílẹ̀-èdè yìí, ó ní ẹ̀kọ́ tó pọ̀ nínú àwọn ààwẹ̀ Ramadan òun náà ní kẹjá máa lo kákọ́ bí àti ibà rẹ̀ nígbé, ìfojú àánú wo ni àti àwọn nǹkan míì eléyìí tó lè jẹ́ kí àlàáfíà kó rinlẹ̀ láwùjọ orílẹ̀-èdè Nàìjíríà. Èyí ni àwọn ọ̀rọ̀ eléyìí tó jáde láti àkàtà ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin, abẹnugan ilé-ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà. Ìwé ìròyìn The Nation òun náà ló sì kọ.
Nínú ìwé ìròyìn Daily Post ní títí ọwọ́ mi yìí ló ti jáde wá tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ààrẹ àti pọ̀pọ̀ ṣìnṣìn ọdún ìtúnu àwẹ̀. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá ti ránṣẹ́ ìkíni kú ọdún sí ti kéré-ti-kéré ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti dáwọ́ ìdùnnú pẹ̀lú bí ààwẹ̀ Ramadan bó ṣe kẹnubọ̀pọ̀. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá ti pe gbogbo àwọn ẹlẹ́sìn mùsùlùmí ní orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ gbàdúrà fún àlàáfíà àti ìlọ́rọ̀ orílẹ̀-èdè yìí, kí afẹ́fẹ́ àlàáfíà tó ti ń fẹ́ Kó sì túbọ̀ máa fẹ́ síwájú àti síwájú sí i. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni ó fi ọ̀rọ̀ náà léde, èyí tí agbẹnusọ lórí ìròyìn àti ààtò fún ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, Báyọ̀ Ọ̀nànúgà, tó gbé jáde bọ̀m̀bọ̀ ní àná òde yìí. Nínú ọ̀rọ̀ ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá pe gbogbo ẹlẹ́sìn mùsùlùmí wípé tẹ́ ẹ bá dé yídì, ẹ gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà, kẹ́ ẹ sì ní ìmọ̀lára ọmọnìyàn, kẹ́ ẹ kó gbogbo àwọn ènìyàn, kẹ́ ẹ kó wọn papọ̀ bẹ́ẹ̀ kí ohun gbogbo kó lè máa lọ bó ṣe tó àti bó ṣe yẹ. Kẹ́ ẹ sì mọ̀ wípé ọ̀kan náà ni gbogbo ẹlẹ́sìn jẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má yọ ẹnikẹ́ni nípọ̀nsì láti jẹ́ kí ohun gbogbo kó máa lọ bó ṣe tó àti bó ṣe yẹ. Nínú ọ̀rọ̀ ààrẹ, ààrẹ ní gbogbo orílẹ̀-èdè àgbáyé ni wọ́n ti ń gba àwẹ̀, bẹ́ẹ̀ ni àwẹ̀ ọ̀hún sì ti kẹnubọ́pọ̀ báyìí. Fún ìdí èyí, mo kí yín kú oríire pẹ̀lú bí a ṣe jọ bẹ̀rẹ̀ àwẹ̀, bẹ́ẹ̀ tí a sì tún jọ parí àwẹ̀ Ramadan láyọ̀ àti àlàáfíà. Fún ìdí èyí, àwẹ̀ àti oṣù mímọ́ èyí tí ó ré kọjá òun, ó kọ́ wa ní oríṣiríṣi ẹ̀kọ́ tó ní ṣe pẹ̀lú ká mọ̀ wípé ọ̀kan náà la jẹ́, ká gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà, àwọn aládarí wa, ká sì tẹ̀lé òfin bó ṣe tó àti bó ṣe yẹ, ká sì máa ṣàánú ọmọnìyàn. Nínú ọ̀rọ̀ tí ìwé Daily Post tó fi síta, ẹ lọ́mú kẹsì rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí ló wà, níbi tí ọba ilẹ̀ Gẹ̀ẹ́sì King Charles ẹlẹ́ẹ̀kẹta tó ti ń jó di mímọ̀ wípé ẹ wo èrò èyí ni èrò tèmi sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti sí orílẹ̀-èdè Nàìjíríà gan pa gẹ́gẹ́ bí ìlú. Ẹni tí ó jẹ́ ọba ilẹ̀ Gẹ̀ẹ́sì, Ọba Charles ẹlẹ́ẹ̀kẹta, òun náà ló ti sọ èròǹgbà rẹ̀ o lórí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Nàìjíríà gan pa gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ọ̀rọ̀ yìí náà ló jáde o ní agbègbè Windsor Castle, eléyìí tí wọ́n ti gba àlejò ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu àti ìyàwó rẹ̀, ọba ọmọ ìyàwó ààrẹ Olúrẹ̀mí Tinubu, eléyìí tí wọ́n ṣe àbẹ̀wò sí orílẹ̀-èdè ilẹ̀ Gẹ̀ẹ́sì látàrí àbẹ̀wò ọlọ́jọ́ 2 tí wọ́n ṣe pẹ̀lú àlejò ńlá eléyìí tí ọba ilẹ̀ Gẹ̀ẹ́sì tí ó gbà wọ́n ọ̀hún. Lẹ́yìn ìgbà tí ọba ilẹ̀ Gẹ̀ẹ́sì tí ó mọ̀ sọ̀rọ̀, oúnjẹ ó di mímọ̀ wípé ṣé ẹ rí àbẹ̀wò eléyìí tí ààrẹ orílẹ̀-èdè yìí tó ṣe yìí, òun náà ni ó fi ìmúṣinṣin ọjọ́ ọ̀la orílẹ̀-èdè Nàìjíríà torílẹ̀-èdè United Kingdom ni ó fi lélẹ̀ o. Gẹ́gẹ́ bí ọba yìí gẹ́gẹ́ bó ti wí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwàdà eléyìí tó sọ, ó ní òun mọ̀ọ́mọ̀ pìyàmọ́ àpèjẹ yìí pẹ̀lú jọ̀lọ́ọ̀fù eléyìí tó jẹ́ ti orílẹ̀-èdè Nàìjíríà ni, tó sì ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí jọ̀lọ́ọ̀fù tó dáa jù lórílẹ̀-èdè ilẹ̀ àgbáńlá ayé. Ó ní àpèjẹ jọ̀lọ́ọ̀fù àti tíì eléyìí tó ń gbé kalẹ̀ yìí, òun mọ̀ọ́mọ̀ láti fi jẹ́ kí àwọn àṣà ilẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà kó lè wá sí ìmúṣẹ níbi ìgbàlejò eléyìí tí òun ṣe yìí. Ọba Charles òun náà ló sọ̀rọ̀ níbi tó ti ń sọ̀rọ̀ nígbà tó ṣe àpèjúwe ìrẹsì orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní "Naija no dey carry last", orílẹ̀-èdè Nàìjíríà kì í gbẹ̀yìn, pidgin ní ìyún. Bàbá ló sọ pé "Naija no dey carry last" gẹ́gẹ́ bí àṣà eléyìí tó gbajúgbajà láwùjọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní inú àwọn dùn ó wípé lọ́sẹ̀ tó kọjá, òun náà ni àwọn kan ní ẹ kọ́kọ́ fi ìrẹsì orílẹ̀-èdè Nàìjíríà ní ẹ kọ́kọ́ fi lọ àwọn tó jẹ́ jọ̀lọ́ọ̀fù ní àwọn bá jẹ ìrẹsì ọ̀hún làwọn ní pé, ah, jọ̀lọ́ọ̀fù yìí tá a bá ní a máa sọ o nílẹ̀ adúláwọ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń ní orílẹ̀-èdè kan, Ghana àti Senegal, wọ́n máa ń ní ráìsì àwọn da irọ́ o, ìrẹsì jọ̀lọ́ọ̀fù orílẹ̀-èdè Nàìjíríà ńlọ́dà jù. Bàbá sọ bí àwàdà. Lẹ́yìn èyí, bàbá wa sọ̀rọ̀ eléyìí tí ó jẹ́ tí tó lè bá ìṣọ̀kan àti ọrọ̀ ajé orílẹ̀-èdè méjèèjì. Ó wá ṣe bẹ̀rẹ̀ sí sọ, ó ní ní bí ọdún 36 last, òun náà ni òun ti ṣe àbẹ̀wò sí orílẹ̀-èdè Nàìjíríà, tó sì jẹ́ pé nígbà náà lọ́hùn wọ́n gba òun tọwọ́ tẹsẹ̀. Ó ní tóun ọ̀bá wá gba ẹni tó bá jẹ́ aṣojú lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ ààrẹ orílẹ̀‐èdè yìí, bàbá ní àwọn máa ń tẹ́ òun náà mọ̀ ní. Ó ní nígbà tí àwọn tún wá ṣe àbẹ̀wò lẹ́nu lọ́ọ́lọ́ yìí sí orílẹ̀‐èdè Nàìjíríà, ó ní àwọn lo àkókò díẹ̀, ìyẹn lọ́dún 2018 ní àwọn tún lo àkókò tí díẹ̀, tó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba aláyé ní orílẹ̀‐èdè Nàìjíríà ní wọ́n gba àwọn tọwọ́ tẹsẹ̀, látòrí Sultan ti ìlú Sokoto, Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀, Òbí ti Onitsha àti Olú ti Warri, Emir Kano, gbogbo wọn náà ni wọ́n gba òun lálejò Pẹ̀lú ìfọwọ́kíni káàbọ̀ eléyìí tó gbọ̀ngbọ́n. Bàbá yìí náà ló wá ti sọ̀rọ̀. Ó ní lára àwọn bẹ́tù ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè United Kingdom bí ó ṣe wáyé, àwọn ti tọwọ́ bọ̀ bó làwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe máa gbé ní ìgbáyégbádùn ní orílẹ̀-èdè United Kingdom. Àwọn tó ti tọwọ́ bọ̀ yùn náà, gbogbo àwọn nǹkan tí ó jẹ́ kí ìbáṣepọ̀ orílẹ̀-èdè méjèèjì kó rẹ́sẹ̀ walẹ̀, gbogbo rẹ̀ náà làwọn ń tẹra pẹlẹ mọ́ báyìí, táwọn sì mọ̀ wípé láìpẹ́ láì jìnnà orílẹ̀-èdè méjèèjì wọ́n jọ mọ́ gòkè sí náà ní gòkè kí n jó gòkè. Òun náà ni ìròyìn ọ̀hún sọ. Ìwé ìròyìn The Nation òun náà ló kọ ìròyìn náà.
Nínú ìwé ìròyìn Daily Post ní ìròyìn títí ọwọ́ mi yìí lòun náà ti jáde wá. Ó ṣeé ṣe kí àwọn ìkàn ìlú ní ìpínlẹ̀ Ọ̀yọ́ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ kí wọ́n ó kúrò nínú ètò ìṣèjọba ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Àwọn ìkàn ìlú tí wọ́n jẹ́ ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni ó ṣeé ṣe o kí wọ́n ó kọ ìwé fipò wọn sílẹ̀. Ọ̀rọ̀ yìí ló jáde nígbà tí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí bàbá pa á láṣẹ fún gbogbo àwọn tí wọ́n di ipò òṣèlú kan tàbí òkejì mú wípé gẹ́gẹ́ bí ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n gbọ́dọ̀ kọ ìwé fipò wọn sílẹ̀ ó tiẹ̀ wá pẹ́ tán ọjọ́ 31 oṣù kẹta ọdún 2026 tí a wà yìí. Nínú àkójọpọ̀ ọ̀rọ̀ èyí tí àwọn oníwèé ìròyìn Daily Post tí wọ́n kó papọ̀ ni ó ti di mímọ̀ láti ọwọ́ akọ̀wé àgbà fún ìjọba àpapọ̀ Dinwa Gosti. Òun ni ó fi ọ̀rọ̀ náà léde wípé gbogbo àwọn tí wọ́n di ipò òṣèlú mú tàbí tí ààrẹ yàn sórí ipò kan tàbí èkejì tí wọ́n sì ní àdìọ́kàn láti díje dupò lọ́dún 2027 ni wọ́n gbọ́dọ̀ kọ ìwé fipò wọn sílẹ̀ o. Ọ̀rọ̀ yìí gan-an ló ṣẹ̀wò mọ́ àwọn èèkàn ìlú mẹ́ta yìí, ló ṣẹ̀wò mọ́ wọn lára. Lára àwọn ìkàn ìlú ọ̀hún tí wọ́n jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀yọ́ láti rí ọ̀gbẹ́ni Adébáyọ̀ Adélabú gẹ́gẹ́ bí ìwé ìròyìn Daily Post bó ṣe kọ jáde. Bẹ́ẹ̀ àtúnrí Barrister Adébáyọ̀ Ṣítù àti Ẹnjìnìà Rauf Rẹ̀mí Ọláníyàn. Gẹ́gẹ́ bó ṣe wí, wọ́n sọ wípé ìrètí ti wà báyìí wípé àwọn ènìyàn mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n kọ ìwé fipò wọn sílẹ̀ láti díje dupò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn ènìyàn mẹ́tẹ̀ẹ̀ta yìí ni ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bàbá yàn sórí ipò kan tàbí èkejì. Tẹ́ ẹ̀ bá gbàgbé, Adébáyọ̀ Adélabú ló jẹ́ ọmọ bíbí ìlú Ìbàdàn ní tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́, tó sì ní lọ́kàn láti díje dupò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Òun sì ni mínísítà fún ohun àmúṣagbára ní orílẹ̀-èdè yìí, èyí tí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó yàn án lọ́dún 2023. Ṣítù òun ni alága àwọn ọmọ ìgbìmọ̀ ní fásitì Dave Umahi Federal University of Health Science èyí tó wà ní Ẹ̀bọ̀nyì. Bẹ́ẹ̀ náà ni ó ti fi ìgbà kan rí jẹ́ mínísítà fún ìbáraẹnisọ̀rọ̀ ní abẹ́ ìṣàkóso ààrẹ àná Muhammadu Buhari. Ní títí ẹ̀, Rẹ̀mí Ọláníyàn òun náà jẹ́ igbákejì gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tó sì tún jẹ́ alága àwọn ọmọ ìgbìmọ̀ ní ilé ẹ̀kọ́ gíga Federal College of Education èyí tó wà ní ìlú Ọ̀yọ́. Àti Gbẹ́ndú àti Ahéré, àwọn ènìyàn mẹ́tẹ̀ẹ̀ta yìí wọ́n kọ ìwé fipò wọn sílẹ̀ láìpẹ́ jọjọ. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde.
Ìjáde òkè lọ́hùn-ún ká polówó ìntàntà. Tá a bá ti padà dé, ìròyìn àjímúná àjímúná ròyìn ó ń tẹ̀ sọ́wọ́ wájú ẹlẹ́mbẹ̀rún o. Ẹ̀kú kalẹ̀.
Ẹ tẹ́tí sí ìkíni pàtàkì yìí ní orúkọ Jésù tí ó ṣe iyebíye jùlọ ní gbogbo àwa ọmọ, ọmọ ọmọ àti ẹbí màmá wa ọ̀wọ́n Deborah Ọláolúwa Ọláwóore tí àwọn ènìyàn mọ̀ sí Ọláolú Fọ́tò ti ìlú Ìlérò ń dúpẹ́ lọ́wọ́ ará, ọ̀rẹ́, ẹbí, ẹgbẹ́, ìjọ Ọlọ́run àti gbogbo ènìyàn fún àdúrà àti àdúrótì yín láti ìgbà tí màmá wa ti lọ sinmi láyà lùgbàlà, èyí tí ó pé ọdún kan lónìí. A mọ rírì yín o. Àdúrà wa ni wípé a ò ní fi irú ẹ̀san fún yín.
Àmín. Ìkéde yìí ló wá láti ọ̀dọ̀ gbogbo àwa ọmọ àti ọmọ ọmọ olóògbé Deborah Ọláwóore tí àwọn ènìyàn mọ̀ sí Ọláolú Fọ́tò ti ìlú Ìlérò.
Báríkà de Sallah, ẹ kú ọdún. Ìkíni pàtàkì yìí ló ń wá láti ọ̀dọ̀ Honourable Isa Ajibola Alim Oyinlọ́lá. Lórúkọ Ọlọ́run Ọba, Ọba Aláwùrámọ́ ni à ń dúpẹ́ fún ọdún tí ọdún yìí eléyìí tó kò lókè pẹ̀. Bẹ́ẹ̀ sì ni à ń dúpẹ́ lọ́wọ́ Kábíyèsí Ọba Láyélúwà, His Royal Majesty Ọba Dr. Abdulrafiu Mustapha Ṣọlálẹ̀ Adéìtàn kejì, Òǹjò tìlú Òkè-Ò, àti Honourable Moses Túndé Ọ̀jẹ̀sánmi, PDP Chairman, Kajola Local Government, Honourable Najimdeen Oyedeji, Honourable Mustapha Akeem Ọláwálé, Honourable Robert Adenije, Honourable Ayọ̀ Olówóṣòkè Ọlọ́pọ̀ Ènìyàn, Chairman Ọ̀yọ́ Amfẹ́. Bákan náà, àwọn ènìyàn pàtàkì inú ẹgbẹ́, àwọn èèkàn Alhaji Azeez Ògúndìjọ, Alhaji Adele Aláwìyé, Alhaji Lateef Shitu Irede Òróró, Honourable Fatai Atẹrẹ, Alhaji Nureni Akewusola, Alhaji Nafiu Apàṣẹ, Alhaji Alaba Ìlérò. Akí gbogbo àwọn ward chairmen, members of local government exco, youth leaders, women leaders àti gbogbo ọmọ ẹgbẹ́ pátápátá. Bákan náà la kí àwọn àgbà nínú tó jẹ́ onímọ̀ nínú ẹ̀sìn Ìsìláàmù, àwọn bíi Alhaji Yusuf olùkọ́ni àgbà, Alhaji Honourable Dàpọ̀ Yusuf, Alhaji Soliu Ọláwálé, Alhaji Dauda Awáyíwáṣeré, Alhaji Imran Balogun, Alhaji Musa Awáyíwáṣeré, Alhaji Liadi Olófoyèkó, Alhaji Ramon Arani, Chief Imam tìlú Òkè-Ò, Chief Imam ìlú Ìlúà, Chief Imam ìlú Ìṣẹ̀mílẹ̀, Chief Imam Ìmíà, Chief Imam Ayétòrò Òkè, Chief Imam Ìwéré Òkè, Chief Imam Ìlàjì Òkè, Chief Imam Ìlérò àti àwọn àgbà nínú mímọ̀ ti Ìsìláàmù. Gbogbo yín pátápátá làkí tí a sì ń gbà ládùúrà wípé ọdún ọdún yìí, lágbára Ọlọ́run, tọdún tí ń bọ̀ yóò bá wa lókè pẹ̀. Àkú ọdún ìtúnu ààwẹ̀, kí Ọlọ́run Ọba kó tẹ́wọ́ gba gbogbo àdúrà wa àti ẹ̀bẹ̀ eléyìí tí a ti gbójú wa sókè sẹ́ lásìkò tí ààwẹ̀ ọ̀hún ń lọ lọ́wọ́. Ìkíni yìí ló ń wáyé láti ọ̀dọ̀ Honourable Isa Ajibola Alim Oyinlọ́lá.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. First Baptist Church ìlú Gbógà tó wà ní ojú ọ̀nà ìlú Adó Àwáyè ní ìjọba ìbílẹ̀ Kájọlà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ń fi tìfẹ́tìfẹ́ pé gbogbo ènìyàn síbi ìsìn orin àti ìkówójọ ₦50 million láti fi parí ilé Ọlọ́run ńlá èyí tí wọ́n dáwọ́lé. Gbogbo ènìyàn, ẹ wá kẹ́ ẹ wá bá wa gbé Olúwa ga pẹ̀lú ohun ìní yín nínú ìjọ onítẹ̀bọmi kínní tó wà ní ìlú Gbógà. Kì í ṣe àfipáṣe tàbí àìgbọ́dọ̀ má ṣe, ṣùgbọ́n Olúwa ń wá onínú dídùn ọlọ́rẹ. Aago 11 òwúrọ̀ ní ètò àjọ̀dún orin náà yóò bẹ̀rẹ̀ àti kíkó ₦50 million jọ fún píparí ilé Ọlọ́run ńlá nínú ìlú Gbógà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni à ń retí níbi ètò náà. Amòfin àgbà Ahmed Raji, Chief Launcher, Honourable Hakeem Mustapha, alága ìjọba ìbílẹ̀ Kájọlà, olùfilọ́lẹ̀ pàtàkì, Honourable Dr. Adeniji Robert, igbákejì alága ìjọba ìbílẹ̀ Kájọlà, olùfilọ́lẹ̀ pàtàkì ní àwọn náà. Honourable Sam Ọláònípẹ̀kun, akọ̀wé ìjọba ìbílẹ̀ Kájọlà, olùfilọ́lẹ̀ pàtàkì ní àwọn náà jẹ́. Honourable Ashish Musbau Action, olùfilọ́lẹ̀ pàtàkì. Honourable Saheed Adéjàre Aláràn, former chairman, Ìṣẹ́yìn Local Government, ní àlejò pàtàkì tí à ń retí. Orí adé ìkàlẹ̀ ní ọjọ́ náà ní Onígbògà tètè ìlú Ìgbògà, Michael Olùṣègùn Ọ̀jẹ́bísí, olùgbàlejò Olóyè Johnson Ọ̀jẹ́bíyì. Reverend Matthew Ọ̀jẹ̀túndé ní pásítọ̀ ìjọ, akọ̀wé ìjọ ní Mr Amos Ọ̀jẹ̀kúnlé, alága ìgbìmọ̀ àjọ̀dún Alàgbà Israel Ọ̀jẹ̀wùmí. Ẹ wá kájọ fi ohun ìní wa gbé Olúwa ga.
Asalaamu aleykum wa rahmatulahi ta'ala wa barakatuhu walimumini walimuminatu.
Ẹ máa kú ọdún ìtúnú àwẹ̀. Ọ̀jọ̀gbọ́n Adéolú Àkàndé, Àkàndé kẹ̀kẹ́ òtún ló ń kí wa kú ọdún ìdí fitri, àsìkò ìsẹ́ra ẹni nínú oṣù ńláńlá náà nípa yíyàgò fáwọn ọ̀wà kò tọ́ àti bí a ṣe ń ranra wa lọ́wọ́ nípa iṣẹ́ àánú ṣíṣe. Adúpẹ́ o, alihamudulilayi tí gbogbo jíjí sàrẹ̀ àti ìṣínú kò gbòdì lára wa. Alihamudulilayi rọbílẹ̀ alamin, kò sẹ́ni tá a lè fọpẹ́ fún tó ju aláwù. Ọ̀jọ̀gbọ́n Adéolú Àkàndé, Àkàndé kẹ̀kẹ́ òtún lónìí. Ìfẹ́ tá a nawọ́ rẹ̀ síra wa nínú oṣù yìí kò yẹ kó bá oṣù yìí lọ. Ká máa ṣiṣẹ́ ìsìn wa déédéé. Àdúrà àti àníyàn wa gbogbo lọ́lọ́run yóò bá wa mú lọ ilé àṣẹ. Pòfẹ́sọ̀ Adéolú Àkàndé ló wá ń gbà ládùúrà pé Ramadan eléyìí kò ní jẹ́ ọ̀kan tó kù fún gbogbo wa lókè erùpẹ̀. Ìtúnu àwẹ̀ tọdún yìí kò ní jẹ́ àṣemọ́ o. Ẹ kú ọdún o, ọ̀pọ̀ rẹ̀ la ó ṣe, àwọn onídẹni àgbégbìn. Ẹ máa ṣàmì ẹ́.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà níbi tí a ti lọ polówó àwọn ọ̀kan ọ̀jọ̀kan ohun tí à ń tà. Ẹ náà gbé ìpolówó yín wá o, ká bá yín polówó ẹ̀, nítorí pé ìpolówó ọjà tẹ́ rí òun náà ni àgúnmu òwò. Bí ó ṣe ìròyìn ó ń tẹ̀ sọ́wọ́ wájú o gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kọ́ fún títí àárọ̀ yìí, látàrí pọ̀pọ̀ ṣìṣì ọdún ìtúnu àwẹ̀ eléyìí tó kò lórílẹ̀‐èdè yìí àti lórílẹ̀‐èdè àgbáńlá ayé, iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti orílẹ̀‐èdè wa Nàìjíríà òun náà ni wọ́n mọ̀ ti sọ̀rọ̀, tí wọ́n sì ti ń jẹ́ ó di mímọ̀ wípé àwọn ti ṣèlérí o wípé ọ̀fọ́n kankan ò ní fìrùnà gba láwọn ibi tí wọ́n ó ti kírun àti bí ọdún pọ̀pọ̀ ṣìṣì yìí bí ó ṣe wáyé lónìí òde yìí, gẹ́gẹ́ bí ọdún Eid al-Fitri eléyìí tí ó kò lókè èèpẹ̀ lónìí. Òun náà ni iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti orílẹ̀-èdè wa Nàìjíríà, pàápàá jùlọ ẹ̀ka ti ìlú Àbújá, òun náà ni wọ́n ti sọ̀rọ̀ jáde ò lánàá ọjọ́bọ̀ Thursday, tí wọ́n sì ń sọ̀rọ̀ ìdánilójú wípé ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ lè fọkàn balẹ̀ o, kẹ́ ẹ sì lọ sọdún yín láì léwu, nítorí pé àwọn ti gbé ìgbésẹ̀ láti má jẹ́ kí ọ̀fọ́n kankan kó fìrùnà gbà ó, pàápàá jùlọ ní olúùlú orílẹ̀-èdè Nàìjíríà, Àbújá. Nígbà tó ń bá àwọn oníwèé ìròyìn sọ̀rọ̀ lánàá òde yìí, ẹni tí ó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìlú Àbújá, ìyẹn tó tún jẹ́ igbákejì kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá ní olúùlú orílẹ̀-èdè Nàìjíríà, Àbújá, Anthony Okon Placid, òun náà ni ó sọ̀rọ̀ tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé ẹ wo, àwọn ti ṣetán báyìí láti ṣiṣẹ́ takuntakun láti jẹ́ kí iléeṣẹ́ ọlọ́pàá jákèjádò orílẹ̀-èdè wa Nàìjíríà kó wá kí ó wà lálàáfíà. Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá yanyan fún orílẹ̀-èdè wa Nàìjíríà, Anthony Okon Placid, nígbà tó sọ̀rọ̀, ó ń jẹ́ ó di mímọ̀ pẹ̀lú ọ̀rọ̀ tó jáde látẹnu ọ̀gá àgbà yanyan fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè yìí, Ọlátúnjí Rilwan Dísù. Nínú ọ̀rọ̀ eléyìí tí ó sọ, ó jẹ́ ó di mímọ̀ wípé kẹ́yìn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ lè fọkàn balẹ̀ o, nítorí pé lásìkò yìí ọ̀fọ́n kankan kò ní fìrùnà gbà. Àwọn ti pariwo fún àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ àwọn wípé kí wọ́n lọ lè wọlé wò láwọn agbègbè eléyìí tó wà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tí àlàáfíà tó ṣeé ṣe kó fẹ́ mẹ́hẹ̀ẹ́mẹ́. Wọ́n sì ti ṣiṣẹ́ ọ̀hún, wọ́n ti ń ṣe takuntakun o láòkò yìí, látàrí bí àwọn ṣe pàṣẹ ìyẹn fún àwọn àyẹ̀wò eléyìí tí ó gbọ̀ngbọ́n fún àwọn ẹ̀ka ibi tí ètò ìkírun yídì tí ó ti wáyé lónìí òde yìí. Lórí ọ̀rọ̀ eléyìí tí wọ́n sọ náà ni wọ́n ti ń jẹ́ ó di mímọ̀ wípé àwọn tún ní àjọṣepọ̀ pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ àwọn ẹ̀ṣọ́ ológun orílẹ̀-èdè wa Nàìjíríà, nítorí pé TV see something say something, òun náà làwọn fi jọ fi ṣe o. Tó bá ṣe àwọn náà kọ́kọ́ rí, kán jẹ́ káwọn ó mọ̀. Tó bá ṣe àwọn náà làwọn kọ́kọ́ rí, káwọn ó jẹ́ kí wọ́n mọ̀. Wọ́n lélẹ́yìí òun náà ni ó jẹ́ kí àlàáfíà kó wáyé lórílẹ̀‐èdè wa Nàìjíríà, pàápàá jùlọ bí pọ̀pọ̀ ṣìṣì ọdún ìtúnú àwẹ̀ yìí bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́. Àlàyé pọ̀, ṣùgbọ́n ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ̀ròyìn ọ̀hún tẹ́ ẹ bá fẹ́ ka àlàyé ọ̀hún délẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard ní ìròyìn eléyìí tó fẹjú kẹ̀kẹ́kẹ́ sí tó ìròyìn ọ̀hún tó sì gbẹnu tán o. Ògúlùntù bàbá oko òkò rìbìtì tí ń ṣe aláǹgbá pìnsín ní àwọn ìkàn ìlú méjì ni wọ́n ń sọ síra wọn o. Fẹ́mi Fani Káyọ̀dé àti Délé Mọ̀mọ́dù, wọ́n ń sọ ògúlùntù oko, ògúlùntù bàbá oko, wọ́n ń sọ lura wọn. Èébú ńlá ni wọ́n sì ń búra wọn pẹ̀lú lórí ayélujára. Wò mí wò, kémi náà wò ọ́, ta ló jọ ẹlẹ́dẹ̀ nínú èmi àti ẹ? Ọ̀rọ̀ náà ni ó ti di gbàgbós lórí ayélujára láàrin mínísítà tẹ́lẹ̀ rí fún ìrìnnà ojú òfurufú Fẹ́mi Fani Káyọ̀dé FFK Àti ògbóǹtarìgì agbóhùnsáfẹ́fẹ́ ni tó tún jẹ́ oníròyìn tó tún jẹ́ olùdíje tẹ́lẹ̀ rí sí ipò ààrẹ, Délé Momodu. Àwọn méjèèjì yìí ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní takò ọ̀rọ̀ síra wọn, tí wọ́n sì ń bú èébú lá èébú ọ̀hún. Ó gbẹnu tán o, tá a gbọ́dọ̀ máa wí ṣebí káka díẹ̀ kádákẹ́ òun ni ọ̀rọ̀ èébú ọ̀hún jẹ́. Fẹ́mi Fani Káyọ̀dé òun ló bọ́ sí ojú òpó ayélujára Facebook rẹ̀ tó sì bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ọ̀rọ̀ ńlá tó ń sọ sí Mọ́mọ́dù wípé ìwọ ilé yìí ò jẹ́ èèyàn láwùjọ, kódà gan ẹlẹ́dẹ̀ ẹlẹ́dẹ̀ ló jọ ẹ wokùn. Oríṣiríṣi èébú tá a gbọ́dọ̀ mọ wí òun ni ọ̀rọ̀ ọ̀hún ló bàdé o. Nígbà tí Délé Mọ̀mọ́dù náà tóun náà ó tún bọ́ sí òpó ayélujára lórí X rẹ̀, òun náà tún bẹ̀rẹ̀ sí ní sọ ọ̀rọ̀ ńlá àti èébú ńlá, ó ń sọ sí Fẹ́mi Fani Káyọ̀dé. Wọ́n bóra wọn ilẹ̀ rẹ̀ o. Ẹ fẹ́ wo èébú ọ̀hún, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard tó jáde, ká mọ̀mọ́ kà á lórí ẹ̀rọ agbàgbé.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí ló wà, níbi tí olóyè Bọ̀dé George tó ti ń jí ó di mímọ̀ wípé kìí ṣe pé àwọn èèyàn eléyìí tí wọ́n fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀, kìí ṣe pé bóyá wọ́n ní àwọn ètò kan tí wọ́n ní fúnra wọn, ìyẹn principle. Wọ́n ní bí kò ṣe pé ìwà ìmọ̀tara ẹni nìkan, greed, òun náà ló jẹ́ kí wọ́n fi ẹgbẹ́ òṣèlú ọ̀hún kí wọ́n fi sílẹ̀ o, kí wọ́n sì bà ẹgbẹ́ òṣèlú ọ̀hún jẹ́ kí wọ́n tó lọ èèkàn nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Olóyè Ọlábọ̀dé George bàbá ló ti sọ̀rọ̀ tí wọ́n sì ń jẹ́ ó di mímọ̀ wípé ṣe rí gbogbo wàhálà eléyìí tó ń ṣẹlẹ̀ lọ́tún lọ́sì nínú ẹgbẹ́ òṣèlú PDP, wọ́n ní ẹ wò ó, kò ṣe lẹ́yìn àwọn tó jẹ́ pé ìmọ̀tara ẹni nìkan, alájẹbánu, àwọn alájẹrákábá, òun náà ni wọ́n mọ bí ẹgbẹ́ òṣèlú ọ̀hún bó ṣe rí lásìkò yìí. Bàbá ló ń sọ̀rọ̀ lójú òpó rédíò kan eléyìí tó fi ìdí kalẹ̀ sí ìlú Èkó ní ọjọ́bọ̀ Thursday lánàá. Àgbà òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà ọ̀hún nígbà tó ń sọ̀rọ̀, oúnjẹ ó di mímọ̀ wípé ǹjẹ́ yìí ọmọ wípé gbogbo àwọn wàhálà eléyìí tí ń ṣẹlẹ̀ lábẹ́nú nínú ẹgbẹ́ òṣèlú PDP jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà kò sé lẹ́yìn àwọn tó jẹ́ pé ìmọ̀ tara ẹni nìkan afẹ́jẹmọ́fìá yó, àwọn tó jẹ́ pé ìmọ̀ tara ẹni nìkan àfi wàdùwàdù kan fi kó nǹkan jọ, òun náà ni àwọn tí ó da ẹgbẹ́ ọ̀hún rú. Ọ̀rọ̀ yìí òun náà ni bàbá sọ látàrí bí ètò òdìbò. Wọn ní ǹjẹ́ yẹn ọ̀gbàgbé ń bẹ́ẹ̀ rántí, ń bẹ́ẹ̀ rántí, ǹjẹ́ ìgbàgbé wípé lọ́dún 2023 tí èé bá ṣe ìwà tara ẹni nìkan eléyìí tí àwọn kan tí wọ́n wù tí wọ́n fi ṣiṣẹ́ tako ẹgbẹ́ òṣèlú PDP, ṣe é mọ̀ pé láti ìgbà náà ìní ti ń wọ́ fún ẹgbẹ́ òṣèlú PDP tó fi dàsìkò yìí? Ó ní gbogbo eléyìí, ẹlòmíì ò mọ̀ sọ wípé ẹyin mo mọ tí mo fẹ́ ni ẹ̀hún kìí ṣe tí mo fẹ́ òun náà lélẹ̀ bí ò ṣe tí mo fẹ́ bíi principle. Ó ní rárá o, kìí ṣe principle, bí ò ṣe pé àwọn pé mo fẹ́ ìtìmọ̀ tara tèmi nìkan, òun náà ni gbogbo nǹkan tí àwọn èèyàn tí wọ́n ń ṣe yìí. Ó ní kẹ́ ẹ wá máa wò ó nígbà tí ìpàdé gbogbogbò tí ó fi wáyé ní ọdún 2025 lélẹ́yìí tí a ṣe ní ìlú Ìbàdàn, olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní ǹjẹ́ yìí mọ̀ wípé àwọn kan náà ná dúró dúró pé nǹkan kékeré báyìí láàfin ba ìpàdé gbogbogbò ń jẹ́. Wọ́n wá mọ̀ọ́mọ̀, wọ́n sì dúró dúró pé kí ẹgbẹ́ yìí kó sàmọ́ fọ́ ni. Wọ́n ní ẹ wo ẹgbẹ́ òṣèlú PDP ó sì wà lórílẹ̀‐èdè Nàìjíríà o, ṣùgbọ́n àwọn tí àwọn mọ̀ pé àwọn eléyìí gangan àwọn ni kíní burúkú tó wà nùgò tí wọ́n ń pè ní jíìnì, àwọn sì ti lé wọn dànù. Wọ́n ní bí wọ́n ti ṣe kúrò yìí, wọ́n ní àwọn ti mọ̀ wípé ẹgbẹ́ òṣèlú PDP yóò padà tún wà ní ipò tó yẹ kó wà. Wọ́n ní bí wọ́n ṣe lọ́hùn, ẹ̀jẹ̀ wọn máa lọ. Àwọn tí wọ́n sì tún kù ń bẹ̀ tó jẹ́ pé àwọn náà wọ́n tún fẹ́ máa da ẹgbẹ́ òṣèlú PDP rú. Ó ní àsìkò díẹ̀ náà ló kù o, àwọn ò ní ẹ mọ̀ fi aṣọ bò kà mọ́ra, àmọ́ bá a bá faṣọ bò kà mọ́ra, ìkà fúnra rẹ̀ òun náà ní ó yọ sẹ́ẹ̀ tàtà fún wọn pé ìkà rèé, ó yá máa bá tiẹ̀ lọ. Ìwé ìròyìn The Nation òun náà ló kọ ìròyìn náà.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni mo sì wà, tí ìròyìn eléyìí tó ń jẹ́ kó di mímọ̀ fún wa wípé ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bàbá ti kúrò ní orílẹ̀-èdè UK ní alẹ́ àná. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn náà gẹ́gẹ́ bó ṣe ń jábọ̀ rẹ̀, ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní ìwé ìròyìn yìí jábọ̀ wípé bàbá ti gbéra kúrò ní orílẹ̀-èdè UK tí bàbá lọ, òun àti àwọn èèkàn ìlú àti obìnrin àkọ́kọ́ ní orílẹ̀-èdè yìí, Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu. Ààrẹ Tinubu ni ó kọ̀wọ́rìn pẹ̀lú aya rẹ̀, Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu, àti àwọn èèkàn ìlú Ní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 17 oṣù kẹta tí a wà yìí ní bàálù bàbá ló gbéra bàgẹ́ tó sì mórílẹ̀ orílẹ̀-èdè UK o láti ṣàbẹ̀wò èyí tó ní í ṣe pẹ̀lú kí orílẹ̀-èdè méjèèjì kí wọ́n fi ọwọ́ sowọ́ papọ̀ àti kí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kí wọ́n ó sì jọ fọ̀rọ̀jọ̀rọ̀ pẹ̀lú ọba Chad kẹta pẹ̀lú olórí rẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà bó ṣe ń jábọ̀ rẹ̀, wọ́n sọ wípé lẹ́yìn gbogbo àwọn ìrìn àjò yìí tí bàbá gùn lé, nígbà tó dé ní alẹ́ àná, àní Ọjọ́bọ̀, ni bàbá gbéra padà kúrò ní orílẹ̀-èdè náà tí bàbá tí yóò sì tún mórí wálé. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn yìí bó ṣe ń jábọ̀ rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìkànlú ni wọ́n kọ̀wọ́rìn pẹ̀lú ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu láti fi ìtàn rere lélẹ̀ pẹ̀lú orílẹ̀-èdè UK, èyí tí àsọyépọ̀ wọn ọ̀hún tí yóò sì mú ìdàgbàsókè tó lọ́ọ̀rìn àti àjọṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú kí okòòwò orílẹ̀-èdè Nàìjíríà kó túnbọ̀ lọ sókè sí i. Bẹ́ẹ̀ ni àṣà àti ìṣe orílẹ̀-èdè yìí pẹ̀lú tiwọn lọ́hùn-ún yóò wà ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú ọ̀rọ̀ tí wọ́n sọ. Oríṣiríṣi ọ̀rọ̀ ni wọ́n sọ lọ́hùn-ún èyí tí yóò mú ìlọsíwájú àti ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Tinubu bàbá ti gbéra kúrò ní orílẹ̀-èdè UK báyìí o. Ìwé ìròyìn Vanguard ló fà á jáde.
Nínú ìwé ìròyìn Vanguard ọ̀hún náà ni ìròyìn eléyìí náà ló ti jáde o, níbi tí Sultan ti ìlú Sokoto tó ti pè fún àwọn ọmọ ológun. Ó ní ẹ má dúró kán tún ṣe àwọn ìkọlù míì, ẹ wò, ẹ sọ̀rọ̀ ayín di báràkà ni ò kẹ́ ẹ ya bò wọ́n látàrí ìkọlù eléyìí tí ó wáyé ní ìlú Maiduguri. Òun náà ni Sultan ti ìlú Sokoto ló ti sọ̀rọ̀, Muhammed Sa'ad Abubakar, òun náà ló ti sọ̀rọ̀ o, tó sì ti pè fún àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà, pàápàá jùlọ àwọn ọmọ ológun, wípé ẹ wo àwọn agbésùnmọ̀mí yìí, wọ́n ti á wá sọ̀rọ̀ àwọn di kànáńjẹ́gbọ́n láwùjọ orílẹ̀-èdè wa Nàìjíríà lélẹ́yìí tí ó sì bójú mu látàrí ìkọlù eléyìí tó ṣẹlẹ̀ lẹ́nu lọ́lọ́ yìí, pàápàá jùlọ ní ọjọ́ Ajé ọ̀sẹ̀ eléyìí tá a wà nínú rẹ̀ yìí ní olúlu ìpínlẹ̀ Borno, Maiduguri. Òun náà ni ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló ti ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí Abubakar Sahad gẹ́gẹ́ bó ti wí, ojú ó di mímọ̀ gẹ́gẹ́ bí ìgbà tó kéde wípé láì ọjọ́ Ẹtì òun náà ni ọjọ́ eléyìí tí wọ́n lọ sí ìdì láti jẹ́ kí wọ́n lọ kírun àdúpẹ́ fọlọ́hún eléyìí tí a mọ̀ sí Eid al-Fitri, eléyìí tí ó máa ń ṣe ìsàmì ìparí oṣù Ramadan. Gẹ́gẹ́ bí bàbá gẹ́gẹ́ bó ti wí, ó ṣe àpèjúwe ìkọlù eléyìí tó wáyé ìyẹn ní ìlú Maiduguri gẹ́gẹ́ bí eléyìí tí kò bójúmu rárá, lẹ́yìn èyí tí ó gba ẹ̀mí àwọn eléyìí tí ó lé ní 23 níye, 23 people, tó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ju 100 lọ òun náà ni wọ́n ní ìpalára yánnayànna níbi ìṣẹ̀lẹ̀ eléyìí tó ṣẹlẹ̀ yìí níbi ẹnu ìloro eléyìí tó wà ní University of Maiduguri Teaching Hospital. Nínú ọ̀rọ̀ eléyìí tó wí, ó ṣe ó bẹnu àtẹ́lu bí àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe máa ń dúró de kí ogun kó dé káwọn tó jà. Kí ló dé tó jẹ́ pé ẹ̀yin ò ya gbogbo àwọn ìloro? Ẹ béèrè ní ọ̀nà bo ní ẹgbà wá káyìn náà kẹ́ ẹ wá sọ̀rọ̀ ayé rè báraka kẹ́ ẹ sì ya bò wọ́n, nítorí pé àkókò yìí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n wà nínú hílàhílo àìbalẹ̀ ọkàn. Ó ní gbogbo eléyìí kò jẹ́ kọ́kàn wọn balẹ̀. Ó ní kí ẹ wá ṣe pé bóyá àwọn ẹlẹ́sìn kan ò ní ẹ mójútó báyìí, gbogbo ẹlẹ́sìn eléyìí tí wọ́n bá ti rí òun náà ní ẹ ń bẹ́ o, nítorí pé àkókò yìí àwọn wá ń pè fún kí àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà kán dákun jọ̀ọ́ jàre o, kí wọ́n má dúró de kí wọ́n wá tún wá máa pa àwọn èèyàn mọ́nù ìlú. Ẹ̀yin náà ẹ̀ ṣe ya bò wọ́n níbi tí wọ́n wà kẹ́ ẹ lọ ṣe ìkọlù fún wọn. Bàbá Abubakar Sa'ad òní ó sọ bẹ́ẹ̀. Ìwé ìròyìn Vanguard òun náà ni wọ́n sì ti sọ.
Nínú ìwé ìròyìn Daily Trust ní ìròyìn títí ọwọ́ mi yìí ló ti jáde wá. Òṣìṣẹ́ àgùnbánirọ̀ kan òun rèé tí wọ́n ti gbámọ́ gbaga tó ti ń wò kánbókánbó bí òkété inú ayanran pẹ̀lú ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ sí arábìnrin kan tó jẹ́ àgùnbánirọ̀ tí arábìnrin náà tó tẹrí gbàsọ. Kí ló ṣẹlẹ̀? Ọ̀rọ̀ rèé o. Òṣìṣẹ́ àgùnbánirọ̀ kan ní orílẹ̀-èdè Nàìjíríà ní ìpínlẹ̀ Ògùn, ẹni tí wọ́n pe orúkọ rẹ̀ ní Abbas Ọlálékan, ló ti ń wò kánbókánbó bí òkété inú ayanran ní àkólò àwọn ọlọ́pàá báyìí lórí bí àgùnbánirọ̀ kan tó jẹ́ obìnrin bó ṣe tẹ́rí gbaṣọ tí arábìnrin náà tí ó kú. Orúkọ arábìnrin ọ̀hún ni wọ́n pè ní Victoria Àríyọ̀. Wọ́n sọ wípé ó ń sìnlú ìlú ní gúúsù ìlú Abẹ́òkúta Ní ìjọba ìbílẹ̀ náà, gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, wọ́n sọ wípé arábìnrin ọ̀hún tó jẹ́ àgùnbánirọ̀ ó ṣẹ́ oyún ni o. Kí ló wá ṣẹlẹ̀ tí ọ̀rọ̀ náà tó fi kan òṣìṣẹ́ àgùnbánirọ̀? Wọ́n sọ wípé lẹ́yìn ìgbà tí arábìnrin Victoria Àríyọ̀ yìí tó kú bíi oṣù kan sẹ́yìn ni arábìnrin kan tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Adélẹ́yẹ Mary, òun náà ló kú o. Ṣùgbọ́n nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ ìwádìí, tí wọ́n ń ṣe sọ́tún ṣe sósì, wọ́n rí wípé òṣìṣẹ́ àwọn àjọ NYSC yìí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Abbas Ọlálékan, òun ni ó fún arábìnrin Victoria Àríyọ̀ ni ó fún un lóyún, tí wọ́n sì jọ ń mọ̀fẹ́, tí wọ́n jọ ń mọ̀fẹ́, tí wọ́n jọ ń lòfẹ́. Wọ́n sọ wípé kí arábìnrin Victoria Àríyọ̀ kó lè parí àgùnbánirọ̀ rẹ̀ ni wọ́n jọ gbara wọn nímọ̀ràn wípé kó lọ yọ oyún ọ̀hún dànù. Ìgbà tó yọ oyún tán ni ọ̀rọ̀ náà ló bá já sí ikú. Àwọn òṣìṣẹ́ àgùnbánirọ̀ míì ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ ìwádìí, ni wọ́n rí i pé ẹni tí wọ́n pe orúkọ rẹ̀ ní Abbas Ọlálékan ó lẹ́bọ̀ lọ́rù àti wípé ó lọ́wọ́ nínú kìnní ọ̀hún, ni wọ́n bá gbá àmọ́ gbàgà. Ìwé ìròyìn Daily Trust ló ti jáde, ẹ lọ́mú kẹsìrì ẹ̀ níbẹ̀.
Ní báyìí, ẹ̀já súnmọ́ àwọn aráalé nítorí àkókò wa, kí ẹ̀yin náà kẹ́ ẹ dá sí ọ̀kan òjọ̀kan àwọn ìròyìn eléyìí tí a ti mú wá fún yín ní àárọ̀ yìí. 070477064, 070477064 náà lójú òpó tẹ́ fi dá sí ọ̀kan òjọ̀kan àwọn ìròyìn eléyìí tí a ti kà. Ẹ ló, ẹ káàárọ̀ yìí o.
Ẹ káàárọ̀.
Yẹ sọ́kọ yín bọ́lẹ̀ tí ń pè o.
Ẹ̀yẹ méjì gbàṣà, Mr. Sulaimon látọ̀yọ́.
Ok, ẹ káàbọ̀.
Kò ní bàjẹ́ fún yín o.
Àmì o, ìwé lẹ fẹ́ bá a dá síbẹ̀.
Ìròyìn tẹ́yìn fẹ́ dá sí nípa ọmọ òṣèré tíátà tó ní pé ìgbà tóun ṣe àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Tinubu, àwọn èèyàn ń ṣépè fóun, wọ́n ń ṣépè. Tó yẹ tó rí bẹ́ẹ̀ nù, torí ààrẹ iṣẹ́ wọn ò dá lórílẹ̀‐èdè Nàìjíríà, ìmọ̀ àṣẹ dáadáa. Gbogbo ẹ̀ ló ti kún, kò síná, kò sómi, kò sí nǹkan. Ìgbà táàrẹ wọlé, ọ̀tọ̀ làdé nǹkan ṣe fún wa mọ́ ọ́n mú sẹ́. Ẹni bá ní òun ó tún máa ṣàtìlẹ́yìn fún Bọ́lá Tinubu.
Ẹ̀rọ ẹ̀yin ò ní sọ báwọn, ẹ lẹ́tọ̀ọ́ àti sọ pé kẹ́nìkan ó mọ̀ ṣàtìlẹ́yìn fẹ́nìkan. Ẹ ti dá sí tí wọ́n sọ, ẹ ti sọ̀rọ̀ lórí pé bóyá wọ́n.
Àti pé ẹni tí ó ní wọ́n ń ṣépè fún kì í ṣe pé torí kó ṣàtìlẹ́yìn nìkan, àwọn ọ̀rọ̀ ńlá kan tó sọ làwọn èèyàn fi ń fún
náà ni àwọn ọ̀rọ̀ wípé ètò ààbò kò mẹ́hẹ.
Ó ní ètò ààbò mẹ́hẹ, ó ní ohun gbogbo ń lọ bó ṣe tọ́ àti bó ṣe yẹ, tó kì í ṣe pé ó ṣàtìlẹ́yìn nìkan.
Kì í ṣe pé ó kéde pé mo èmi ṣàtìlẹ́yìn fún ààrẹ, èèyàn lè ṣàtìlẹ́yìn fẹ́ni tó wù ú, ṣùgbọ́n òun sọ pé ètò ààbò, èyí pé àwọn èèyàn sọ pé kò sí ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, ètò ààbò wo ni ò sí?
Àbí
Ìyẹn làwọn èèyàn wá òkè òkè torí pé ẹ̀yin ti ń gbádùn àbí ntọ́ fàánù. Kò sẹ́ni tí ò lè ṣàtìlẹ́yìn. Ẹ ló.
Ẹ káàárọ̀.
Ẹ
Ẹ káàárọ̀, kọ́ yín bọ́lẹ̀ tí ń pè.
Ọmọkùnrin ọmọ ṣe kó láti.
Ọmọkùnrin, ẹ káàárọ̀ mọ̀.
Ẹ káàárọ̀.
Adúpẹ́ kú ṣapá ọdún o.
Yes, ma.
Níbi tẹ́ ti kàròyìn dákẹ́ yẹn, Victoria àti olùbádọ́rẹ̀ẹ́ kọ̀ọ̀kọ̀ rẹ̀. Tóun èèwọ̀ ni pé kó lóyún kó bímọ. Wọ́n bá ń tí ọkọ̀ má tira rẹ̀, ìjímèrè sọ́gìgì kó má bàa gungi aládìí. Gbogbo abiyamọ ayà níṣòwò àti dànù lórí ọmọ o.
Àmín o.
Mo nífẹ̀ẹ́ sí ìdájọ́ tí wọ́n ṣe fún àwọn tí wọ́n ń ṣe ìwà àbàjẹ́ nínú àwọn agbófinró yẹn pẹ̀lú owó tí wọ́n ní kí wọ́n ṣe yẹn. Bó ṣe dáa náà nìyẹn, ìwà àbàjẹ́ ó lè máa dákun lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo àwọn tí wọ́n wọ yúnífọ̀mù tí wọ́n kẹ́ fi ń safẹ́fẹ́ rìtì láṣẹ́ta àrí pàfọ́mánsì wọn. Tí wọ́n bá mú dájọ́ òdodo báyìí, orílẹ̀-èdè yóò gba ìtura. Ẹ kúṣẹ́ o, lọ́wọ́ gbẹ̀gbẹ̀ àtẹ̀dẹ̀ wa.
Ẹ ṣeun. Àmì o, ẹ ṣeun.
Ẹ ìròyìn tí ọmọkùnrin ọmọṣẹ́kọ̀ ní tó dá sí dákẹ́ yìí, wọ́n ní ẹ ti lè ya fídíò àwọn òṣìṣẹ́ ọlọ́pàá lẹ́nu ọ̀nà tàbí nígbà tí wọ́n bá ń ṣiṣẹ́ lójú òpópónà tó ṣé tí wọ́n sì ní wọn ò gbọ́dọ̀ ṣe ìkọlù ṣẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀ pé ìwé òfin ó fi àyè gbà á.
Ẹ èèyàn ni pé kó mọ ìwọ ni pé tó bá ti dé ẹnu ìloro mọ́ ya ọlọ́pàá o. Èmi àmọ̀ràn tèmi fún àwọn èèyàn nu, tó o bá yà wọ́n, ọ̀tọ̀ ni tí ó ṣẹlẹ̀ lójú pópó, ọ̀tọ̀ ni statement tó kọ o.
Ọ̀tọ̀ ni nǹkan tí wọ́n sọ pé yóò ṣẹlẹ̀.
Ọ̀tọ̀ ni statement tó kọ o.
Tó ọlọ́pàá tó tẹ ẹ̀tọ́ aráàlú lójúmọ́lẹ̀ tó sì gbé wọn lọ sí ilé ẹjọ́ ládájọ́ dájọ́ báyìí fún wípé àwọn aráàlú wọ́n lè ya fọ́tò wọn, wọ́n lè ya fídíò wọn pẹ̀lú orúkọ wọn láyà.
Ẹ ṣe mọ̀ kẹ́ni tó bá fẹ́ràn irú ẹni tí ó dìdí tí ó bọ̀rọ̀ rẹ̀ délé ẹjọ́ yẹn, ọ̀tọ̀ ni tí wọ́n fi gbé délé ẹjọ́, ó ṣàlàyé ẹnu ara ẹ̀ ni nígbà tó rówó gba lọ́ọ̀yà. Wọ́n tó mọ̀ pé ò lé bàbá ń gbẹ́jọ́, ò ní rí wàhálà o. Ẹ ló, ẹ káàárọ̀ o.
Ẹ kú ojúmọ́ o.
Yes.
Ẹ káàárọ̀, àpò ọdún.
Àdúpẹ́, ẹ ṣe.
Abẹ́rẹ́ kéré.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Ọ̀pọ̀ yóò ló ń pè látàyè tó ròkè.
Ọkọ̀ yóò, ẹ káàárọ̀, ẹ dọ́wọ́ adá sí o.
Ẹ̀yà o tó ìgbé ìfẹ́ dá sí ni pé mo rọ gbogbo àwọn agbófinró wa lónìí gẹ́gẹ́ bí wọ́n ṣe ń kírun ní ìgbòríjì, wọ́n dẹ́kun kán bá dúró dáadáa. Orúkọ Jésù, wàhálà ò ní ṣẹlẹ̀ o.
Àmín o.
Ara àánú gbà.
Ká dúró dáadáa. Àwọn agbófinró eléyìí táwọn náà fẹ́ jáde lónìí, lágbára Ọlọ́run, ẹ̀yin náà ẹ̀ ní rí wàhálà o, torí àìrí wàhálà tiwọn náà inú yóò jọ kan tiwọn náà ó balẹ̀. Èèyàn làwọn náà o. Ẹ̀yin fẹ́ kírun káwọn ó dúró dáadáa. Ọlọ́run ní jẹ́ káwọn agbófinró náà ó rí wàhálà. Ọlọ́run bá kó sáwọn agbésùnmọ̀mí yìí, Ọlọ́run bá kó sáwọn náà nú.
Àmín o.
Èsìn òkọ kú làwọn. Àwọn agbófinró wa, àwọn ní mọ̀lẹ́bí ńlé.
Àbí?
Yorùbá wọn yẹn ní mọ̀lẹ́bí, àwọn tí wọ́n máa ń kọlù wọ́n yẹn. So àwọn agbófinró wa, ẹ̀ ní rí wàhálà lónìí o.
Àmín o.
Àti gbogbo ọjọ́. Káwọn agbófinró ta ni ó dúró dáadáa ní, èèyàn làwọn náà.
Wà lẹ́nu iṣẹ́.
Ẹ ló.
Ẹ káàárọ̀.
Yes.
Káàárọ̀.
Aláàjì Babátúndé oníkọ́ni o.
Aláàjì, ẹ káàárọ̀ sà.
Kú ọdún, ẹkú yòókù, ẹ ní ṣìròyìn ká.
Àmín o.
Ọlọ́run ọ̀tọ̀ ìlédè yín o.
Àmín o.
Lórí àwọn àgbà ọ̀jẹ̀ olóṣèlú méjì tí wọ́n ń sọ̀rọ̀ síra wọn, ẹ lèmi fẹ́ sọ̀rọ̀ lé lórí pé ó dàbí ká pé wọn ò mọ ohun tí wọ́n ń ṣe mọ́ ọ́. Kí ló dé? Ṣé nítorí ọ̀rọ̀ òṣèlú yìí àti nítorí ohun tí èèyàn jẹ ẹ̀já rẹ̀ wà ń fi ayé ṣe yẹ̀yẹ́? Òṣèlú tí ọ̀tẹ́.
Àbí.
Ọlọ́run wà pẹ̀lú wa o. Ọlọ́run wà pẹ̀lú wa o.
Àmín o, àmín o. Torí ẹ abẹ́rẹ́gẹ́rẹ́ ó mọ tí ó mọ ń fọ́ọ̀nì sí mi nínú ọ̀rọ̀ àwọn olóṣèlú yìí, àwọn tí wọ́n ń pera wọn lẹ́lẹ́dẹ̀ yìí, 2031 wọ́n lè jọ wà ní cabinet kan náà o.
Bẹ́ẹ̀ ni, wọ́n á sọ pé wókun rẹ̀ wò.
Ṣé wàá rí àwọn tí àwọn ọ̀dọ́ wa lọ̀rọ̀ ẹ rí i pé mo sáà ń tẹnu máa rọ àwọn ọ̀dọ́ lẹ́jọ́ mẹ́ta yìí, àwọn ọ̀dọ́ wa ní ọ̀rọ̀ tí wọ́n ń jọ mí lójú. Àwọn eléyìí tí wọ́n ń pera wọn kìíní, ẹnìkan tó wá torí pé wọ́n ti ń pera wọn ń pèkú pé òun náà wà lọ tò sẹ́yìn ẹnìkan.
Bẹ́ẹ̀ni.
Nígbà wọn bá wá já wọn, nígbà wọn bá wá já wọn kulẹ̀, ojú tí yóò wà bó ẹ̀yìn tí wọ́n ti lò. Trust olóṣèlú àti ọwọ́ risky. 070477064. Hello.
Hello, ẹ káàárọ̀.
Yes, ó kọ́ ibùdó tí ń pè.
Kọ́lá wọlé láti Ṣakí ló ń sọ̀rọ̀.
Mr. Kọ́láwọlé, ẹ káàárọ̀.
Ẹ lórí ọ̀rọ̀ ẹni tó ní àwọn èèyàn ń bú òun nípa ọ̀rọ̀ tó sọ.
Naam.
Ẹ̀rí kẹ́yìn náà ti clear rẹ̀. Àwọn ọ̀rọ̀ tó sọ ló ń mú ebu wá. Tí wọ́n bá sọ pé kí ẹ try, Governor President Tinubu try. Sóun ni ó wá bá gbogbo àwọn local government ní allocation wọn táwọn governor hold sọ́wọ́. Ẹlòmíín gba triple ló sọ owó wọn dà lẹ́nu ìgbà tó débẹ̀ yìí. Ó yẹ ká mọ sòótọ́ síbi sóòsọ wà náà. President wo ló fún àwọn local government ní owó tó tó bẹ́ẹ̀ yẹn? Àwọn ti state náà, allocation wọn náà kì í ṣe kékeré. Ìlú wa rí, ìlú wa wà lójú kan náà, kò tiẹ̀ ní improvement kankan. Ó gbìyànjú o, tá a máa ń sòdodo ọ̀rọ̀ ká sọ o.
A kàn fún yín láàyè nítorí n tẹ́ ẹ̀ sọ yẹn kò mú tẹ́ ẹ dá sí gan.
Kò jọra wọn.
A kàn fún yín láàyè ni torí tẹ́ ẹ bá sọ kínní bá wọ́n lè sọ pé torí pé ẹ̀yin ààrẹ ló jẹ́ akọ́ tiẹ̀ ẹ̀rọ. A kàn fún yín láàyè ni.
Kì í sì ṣe pé torí pé ẹnìyẹn ṣe àtìlẹ́yìn fún Tinubu ni wọ́n fi ń bu, ṣùgbọ́n ọ̀rọ̀ tó sọ.
Kì í ṣe n tó Ẹ sà, bọ̀dá tí ó pè tán nísìn, Mr. Kọ́láwọlé àbí kí ló kọ́?
Kọ́láwọlé láti Ṣakí.
Ṣe rí tí ẹ bá jáde síta nísìn, tẹ́ ẹ bá set camera, tẹ́ ẹ bá sọ wípé ètò ààbò wípé ó dáa ní orílẹ̀-èdè Nàìjíríà, àwọn tí àdúgbò wọn tí wọ́n ní fọkànbalẹ̀ ńbẹ̀, wọ́n ó jẹ́ ẹ mọ̀. So ọ̀rọ̀ local government or no local government kọ́ ni eléyìí. Tí autonomy gan bá wà, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá a sọ lórí Sọ̀rọ̀ Sókè njọ́ Wednesday, tí àwọn local government tí wọ́n bá ń fún wọn l'autonomy, tálàáfíà ò bá sí, autonomy yẹn náà, àlàáfíà láfi máa wá.
Kò ní ìtumọ̀ náà ni.
Àlàáfíà láfi máa wá náà. Insecurity, we are talking about insecurity, ẹ̀ ń sọ̀rọ̀ autonomy. So ẹ jẹ́ káwa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sẹ́rí ẹ̀, wọ́n ń ṣe fún wa, wọ́n ń ṣe fún wa yẹn, ó dàbí ìgbà jẹ́ pé yẹn ẹ̀tọ́ wọn wọ́n ń ṣe tí wọ́n bá ń ṣe o. Ó kàn jẹ́ pé àwọn local government wa tó jẹ́ pé àwọn ń gbowó tí wọ́n ṣiṣẹ́, torí wọ́n jẹ́ sọ pé àwọn ò gbowó ọ̀pọ̀lọpọ̀ gbà láti ní wọ́n wó rí rédíò kẹ́ wá dìbọ́ǹkì ẹ̀.
Wọn ò ní wá.
Ẹ̀yin local government, ẹ̀ jẹ́ sọ pé ẹ̀ ń gbowó. Àwọn local government yẹn ṣe bá a mọ̀ wọ́n náà, ẹ jẹ́ hold wọn accountable pé owó tẹ̀ ń gbà.
Ààrẹ Tinubu gan ti sọ.
Ààrẹ sọ náà.
Wípé ẹ mú àwọn alága ìjọba ìbílẹ̀ yín.
So owó wà lọ́wọ́ wọn.
Ẹ mú wọn.
Alága ìjọba ìbílẹ̀ tó bá sọ pé òun ò gbowó, ó ń parọ́ fún ẹ̀yin ọmọ local government.
Kò sì sí iṣẹ́ kankan tí wọ́n ń ṣe láàrin ìlú tó jẹ́ṣẹ́ tuntun.
Torí ààrẹ ti sọ.
Tó àbí bó la fẹ́ wí.
Ààrẹ kò dẹ̀ sí kankan nu wọn tó debunk ẹ̀, kò sí kankan nu wọn tó lọ nú ìwé ìròyìn wípé irọ́ làárẹ̀ ń pa. So definitely wọ́n ń gbowó wọn náà ni. Àwọn nìkan wọ́n ń ná fúnra wọn, ná fúnra wọn ni.
Wọ́n kówó òlú sápò.
Wọ́n kó sápò ni. Torí ààrẹ ti sọ bẹ́ẹ̀. Ẹ̀yin lẹ́wàá jáde pé irọ́ ni tí
ààrẹ pa o, ààrẹ sọ o.
It's as simple as that. So a sọ pé ààrẹ ò gbé owó fún àwọn local government, ṣùgbọ́n tí owó yẹn bá dé local government gan, tí àlàáfíà ò bá sí, kí ni ìtumọ̀ owó dèdè téèyàn ní téèyàn ń sáré ayé kí? So ẹ Ọlọ́run ní jẹ́ ká rí wàhálà abẹ́rẹ́ kéré.
Àmín o.
Ẹni tó bá ti jí gbé rí, bó jẹ́ jẹ́ pé one chance lèmi wọ̀, ẹni yẹn ni ó mọ trauma téèyàn go through.
Wọ́n gbọ́ ọ lójú.
Ah, ọmọ ìyá mi, òrùjọ́ kejì wọ́n mọ̀ fi mí lẹ̀. Ah, wọ́n ti jí mi gbé rí ní àwọn yẹn, àwọn one chance ni, àwọn one chance Ìbàdàn ni, ṣùgbọ́n òru náà wọ́n tó fi mí lẹ̀. Ṣùgbọ́n ẹni tó bá ti go through nǹkan bẹ́ẹ̀ yẹn rí, yóò mọ tí àwọn èèyàn tí wọ́n ń jí gbé àtàwọn tí wọ́n ń pa èèyàn wọn tí wọ́n ń feel. So bóyá jẹ́ nìyẹn, 07047. Ah, ní ààrẹ ń gbìyànjú o nípa gbogbo àwọn nǹkan, ṣùgbọ́n ètò ààbò yìí kọ́.
Ètò ààbò, kọ́lọ́n gbà wá.
Ẹ̀ ń tà ń sọ yìí náà, ọ̀rọ̀ ètò ààbò ló sọ tó dá wàhálà lẹ̀.
Ó lé ètò ààbò ń bẹ ní Nàìjíríà.
Ó ní Nàìjíríà ètò ààbò ń bẹ o, pé àwọn èèyàn kan sọ pé kò sí ètò ààbò ní tó sọ táwọn èèyàn fi tagbánu, so kò sọ̀rọ̀ ọrọ̀ ajé.
Hello.
070477064, 070477064. Hello, kọ́ yín bọ́lẹ̀ tí ń pè.
Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sá o.
Orúkọ yín ló lẹ ti ń pè wá.
Abẹ́rẹ́ kéré.
Yes sir.
Àfa Abdulhakeem láti gbìyànjú ni o.
Ìgbìyànjú, à ń gbọ́ yín sà.
Ẹ ń gbọ́ yín o.
Akin fún ọ̀pọ̀lọpọ̀ làákàyè tí ẹ̀ ń lò. Iléeṣẹ́ náà ò ní dàrú o.
Àmín o.
Agbára náà àwọn aṣọ ọdún tọdún á ti tẹ̀mí náà o.
Àmín o.
Ọ̀rọ̀ tá a fẹ́ dá sí lórí ẹni tí ó lóyún tó ṣẹ́yún yẹn. Ó mú ọkùnrin yẹn dáadáa tó dáa. Nígbà tí yẹn lóyún, wọ́n á ní kọ́ lọ̀ tẹ. Kí ni kílè rè ta fẹ́ rí mbẹ̀ yẹn? Ẹ̀ṣẹ̀ ńláńlá ni o. Wọ́n afẹ́ kí ìjọba kan bá ṣe ìdájọ́ tó yẹ lórí ẹ̀ ní. Wọ́n bá ṣe Nàìjíríà ò ní dàrú o.
Àmín o.
Iléeṣẹ́ tíìpù náà ò ní dàrú o.
Àmín o, ẹ ṣeun o.
À ń ṣẹ́yún kí gbogbo àwọn ọlọ́mọbìnrin àti àwọn sọ̀rọ̀ bí n tó bí ọmọ bóyá ọmọ tí ó tí ó tí tí tí
Ó bá ti lóyún bí tó ẹni tó bá ti wọ́n tó bá tiẹ̀ ti mọ kíní gbà, ó yẹ kó ti mọ̀ pé ó mọyún ní.
Ẹ àti àìmọye àgùnbánirọ̀ tó lóyún.
Ó ronú sí kó tó lọ.
Ah, ah, ó rí àgùnbánirọ̀, ó rí àwọn àgùnbánirọ̀ kan tó yẹ pé ó lóyún.
Dáadáa tó máa ń gbóyún lọ sí kíní dáadáa.
Èsì kíni kíni kíni.
Kí ni nǹkan tó wà ń bẹ̀?
Ìwọ wà ní kó lọ ṣẹ́yún, kó gba ẹ̀mí ara rẹ, kó tún gba ẹ̀mí oyún tó ní sínú tó tí ì mọ irú ọmọ tí ẹni yẹn ó jẹ́ ní àwùjọ.
Tó bá lóyún Ọmọ yẹn náà lé ní, ọmọ yẹn sọ pé ọmọ yẹn náà dúró dúró ẹni tó lé ní pé tó fi ní jẹ́ ń gbáyé. Adéyẹmí Kẹ́hìndé láti Ìjẹ̀bú Òde, wọ́n béèrè béèrè kan ní ọwọ́ Abẹ́rẹ́kéré náà ni wọ́n ní àwọn kì í yín o wípé Ìjẹ̀bú Òde làwọn ti ń gbọ́ wa. Wọ́n ní ààrẹ sọ̀rọ̀ kan Abẹ́rẹ́kéré, wọ́n ní láàrin oṣù 6 táwọn bá ti dé orí ipò, tí ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́ ẹ̀ bá ti rí iná, wọ́n ní ààrẹ sọ̀rọ̀ yẹn pé àsìtì máa rí wípé ǹjẹ́ yìí ń rí iná lò. Wọ́n ní hope you are enjoying the light. Wọ́n sì sọnù.
Èmi ni wọ́n wà ń bi.
Lókè o.
Ṣé mi làárẹ̀ ẹ́?
Wọ́n ní máa ń bí ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
Ó ní ọmọ orílẹ̀-èdè ìgbà tó ní wọ́n ń bi abẹ́rẹ́ kéré, ṣé mi làárẹ̀?
Ẹ̀sìn bá àjọ wà ń bí ni.
Ah ah, ṣé bá a jọ ń gbọ́ gbogbo nǹkan tí ààrẹ ń sọ ni?
07047 7064.
Àbí? Ààrẹ sì ní ẹ fọkàn balẹ̀.
A sì ń fọkàn balẹ̀. Hello.
Hello sir.
Yes, ó kọ́ yín bọ́lẹ̀ tí ń pè.
Orúkọ mi ni Pásítọ̀ Akíntúndé Peter.
Yes, sir.
Látòkè náà ni mo ti ń pè.
À ń gbọ́ yín sà.
Ohun tí mo fẹ́ dá sí ni ọ̀rọ̀ ètò ààbò tí à ń wí yẹn. Mo rò wí pé ẹni tó bá ti wà ń bẹ̀ náà láà máa kígbe. Torí ẹ̀ ni wọ́n fi ń kígbe ààrẹ, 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 ààrẹ. Ẹ rí i pé kò sí ìpínlẹ̀ kan tí ò sí gómìnà. Lẹ́yìn àwọn ìpínlẹ̀ yìí pé wọ́n tún ní gómìnà. Gbogbo àwọn wọ́n ṣe ètò ààbò, elétò ààbò tí wọ́n mọ̀ nípa rẹ̀, tí wọ́n jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́, gbogbo wọn ni wọ́n wà nípínlẹ̀, ni wọ́n ìfihàn sí ìsọ̀rí ìsọ̀rí. Tó níbo làwọn yẹn wà tí ò jẹ́ kí wọ́n ṣiṣẹ́ wọn tó yẹ kó wọ́n ṣe? Ààrẹ tún gbówó jáde nípa ètò ààbò yìí lóríṣiríṣi ọ̀nà, síbẹ̀síbẹ̀ náà ojú kan náà ni gbogbo ẹgbẹ́ wà. Tó àìpé wọ́n bá ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kó wọ́n ṣe, ààrẹ kọ́ ní ọ̀sá síwájú, kọ́ ní ògbómọ, kọ́ ní ọ̀ma lọ, olórí àwọn ológun gbogbo wọn ti wà. Tó nítorí náà àwọn wọ̀nyí ló yẹ kí wọ́n ṣiṣẹ́ bó ṣe yẹ kí wọ́n ṣe, kí ètò ààbò kó lè rí bó ṣe rí, bó ṣe yẹ kó rí lórílẹ̀‐èdè Nàìjíríà. Tó nítorí náà gbogbo ẹ̀bí yẹn kì í ṣe lórí ààrẹ nìkan, ó wà lórí àwọn ọmọ Nàìjíríà ní àwọn ọmọ Nàìjíríà tá à ń rí nǹkan tó yàtọ̀ tá a sọ wípé tó báyìí ni tí wọ́n sì ń bẹ láàrin ara wa, tí wọ́n jọ ń gbé láàrin ara wa, kí làwa ń ṣe? Àdínkù sẹ́nì kẹ̀kẹ́ tó rí wọn tí wọ́n fi ń ṣe ohun tí wọ́n ń ṣe yẹn.
Ọ̀dà, ẹ ṣe lórí ọ̀rọ̀ tẹ́ ń dá sí yẹn, ọ̀rọ̀ ètò ààbò, ìròyìn la ní ẹ mú, ṣùgbọ́n ìgbà tó jẹ́ pọ́rọ̀ ètò ààbò òun náà ni à ń sọ. Ọ̀rọ̀ tí Àrẹ̀mú Afọláyan sọ, òun ló sún wa débi ọ̀rọ̀ ètò ààbò àti ìdèbí vigilante.
Vigilante.
So ìròyìn
ọ̀rọ̀ tó sì sọ yìí, òun náà ló fa káwọn èèyàn kí wọ́n máa ṣépè fún
un. Ló fa ọ̀rọ̀ èpè tó fi padà jáde lánàá, ó ní òun ò ṣàtìlẹ́yìn fún.
Ó ní ẹ̀tọ́ kò sétò ààbò lóòótọ́, ẹ mọ́ bínú, ẹ dákun, ẹ foríjì òun. Èpè yìí pọ̀.
Nàìjíríà will humble you. Òkò lágídí, òkò lágídí, Nàìjíríà ó humble ẹ. Hello.
Abẹ́rẹ́ kéré àná bí wò.
Ẹ káàárọ̀
Ẹ káàárọ̀ òde bàbá olóyìnbó.
Wọ́n dáa fún ẹ̀ níṣòro nǹkan ẹ̀kọ́ ọdún yọ aṣọ́pẹ́ o.
Àmín o, àmín bàbá.
Àwọn èèyàn wa mẹ́ta ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n fẹ́ dìde coming new governor.
Naam, ẹ ṣeun bàbá.
Láìpẹ́. Mo rọ̀ wọ́n, ìgbà tí wọ́n bá máa polongo ìbò before kí ọmọ Mákindé tó débẹ̀, kò síjà o. Wọ́n ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, Nàìjíríà ò ní dàrú o.
Àmín o.
Ẹlòmíín náà tó bá sì tọ́ fẹ́ polongo ìbò, wọ́n ṣọ́ra, wọ́n máa gba pàmìtì ládọ̀ àwọn ìjọba. Àfẹ́jàǹdùkú lórílẹ̀‐èdè Nàìjíríà o. Àwọn tí ń fi ń disgrace ara wọn, public disgrace, ẹ̀ túkú ni wọ́n, ẹlẹ́dẹ̀ ní aláìmọ̀ ohun tí wọ́n ń ṣe ni wọ́n. Ẹbí Yorùbá náà ní gbogbo wa. Nàìjíríà kò ní bàjẹ́ lágbára Olódùmarè. Ọ̀gá wa kó káàbọ̀ nínú ìrìn àjò.
Ó dà, ẹ ṣeun.
Ẹ ṣeun.
Ní ojú òpó Facebook, Ọ̀jẹ́nìkẹ́ Sunday, wọ́n ní pregnancy is not a crime. Wọ́n ní oyún níní kì í ṣẹ̀ṣẹ̀ Fún Tó o bá lóyún òbí bọ́ fún yàn lóyún abẹ́rẹ́ kéré yóò bí Yóò bí ilé ń kún sí ni.
o. Ọba ti lóyún òbí o. Bí Gbàá. Gbàá. Tó bá ti tẹ̀ sójú ẹ̀, gbàá.
Ìwọ tó mọ ìsín jẹ ó mọ kí ni ojú ẹ yọ.
Ó mọ Ìpín ojú rẹ̀ yọ o, gbàá o.
Ẹ ló, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ọkọ ìbílẹ̀ tí ń pè o.
Mukala láti Ṣakí.
À ń gbọ́ yín sà.
Mr. Mukala, à ń gbọ́ yín o.
Ní ẹkú ọdún o.
Àdúpẹ́.
Ìmọ̀ àtẹ̀dúpọ̀ rẹ.
Àmín o.
Àmín o.
Mo kí olórí wa ó kúrò àlọ́mọdà mọ́mọ́dà.
Àmín o.
Tó àákẹ́ ń sọ olórí ni àwọn alága gbogbo àwọn pẹ́sidẹ̀ntì wọn fẹ́ ń gbé owó lé lọ́wọ́ pé wọ́n fi túlù ṣe fún òfin kẹ̀kẹ́. Kò nídìí pé Tinubu láàmú sọ̀rọ̀ sí àwọn orú èyí gbogbo ó ti ká gbogbo Ọ̀yọ́ State, àwọn sà ń gbowó fún kí la rí nílùú tí wọ́n ń ṣe ẹ́ tí wọ́n dànù torí Ọlọ́run.
Ẹ pé alága ìjọba ìbílẹ̀ yín, owó wà lọ́wọ́ wọn. Alága ìjọba ìbílẹ̀ yín, wọ́n ní owó lọ. Ẹ má fojú di wọn o.
Bẹ́ẹ̀ ni o.
Lówó lọ́wọ́.
Torí pé ààrẹ sọ wípé
Ààrẹ sọ bẹ́ẹ̀, wọn ò sì jáde láti wá dìbọ́ǹkì ẹ̀.
Àwọn ń tẹ owó fún wọn gan sàn.
Wọn à sì jáde.
Àwọn alága ìjọba ìbílẹ̀ àti gbogbo àwọn ọmọ ìgbìmọ̀ ìjọba ìbílẹ̀, wọ́n ní
Kò sí gómìnà kan náà, kò sí gómìnà kankan náà tó jáde pé rọ́lá rẹ̀ ń pa. Kò sí gómìnà ọ̀hún tó jáde. Ààrẹ dìdí sọ pé wọ́n ní times 3 owó tí wọ́n ń gbà tẹ́lẹ̀ òun ni wọ́n ń gbà báyìí. Kò dẹ̀ sí gómìnà kan nínú àwọn gómìnà wa àbálága ìjọba ìbílẹ̀ kan tó sọ pé rọ́ ni òun ò rówó gbà.
tàbí alága ìjọba ìbílẹ̀ Ṣé tó bá rí bẹ́ẹ̀, ṣé wọ́n wá gbowó lóòótọ́? Wọ́n ń gbowó.
A ní wọn ò jẹ́ ẹ̀jẹ̀ sọ páwọn ò gbowó sẹ́ láti gbà tá ààrẹ ti ń sọ bí ẹlẹ́ẹ̀kẹta rèé tá ààrẹ ó sọ. Ààrẹ ò dẹ̀ sọnù pépà, ń sọnù live kìíní báyìí ló fi ń sọ, kì í dẹ̀ sí AI. Rọ́rọ̀ ìyẹn olóṣèlú ẹ̀ tún lé ní AI nípa ààrẹ sọ bẹ́ẹ̀. Ẹ wò ó, ẹ já lọ sí abala eléyìí tó kàn, abala vigilante. Lásìkò pọ̀pọ̀ sísè ọdún yẹn, já ṣe jẹ́jẹ́, ẹ já dókè lọ́hùn, tá a bá padà dé àmọ́ tẹ̀wájú abala vigilante náà la fẹ́ kó sí. Ẹ̀ ńlẹ́mẹ̀hún, ẹ kú kalẹ̀.
Rédíò wo lè yí tómi lẹ títí títí? Rédíò wo lè yí tó rinlẹ̀ dòdòdò? Wọ́n gbọ́ wá jákèjádò gbogbo ayé. Àwọn tó ti mọ̀ wá, wọ́n tún sọ fẹ́ lòmíràn. Àwọn ètò wa dùn, ó tún kọ́ni lọ́gbọ́n. Bó ti ń lọ nígboro, ọ̀dọ́ wa lẹ́ ó ti gbọ́. Nínú ìròyìn àtayọ wọn, àwọn ètò wa jẹ́ tí ní gbèsè. Àwọn ṣáàní àrídùnnú rédíò CFM ní. Nínú ìròyìn àtayọ wọn, àwọn ètò wa jẹ́ tí ní gbèsè. Àwọn ṣáàní àrídùnnú rédíò CFM ní. CFM 89.1, ẹ máa gbọ́.
Ẹ káàbọ̀ padà. Ní báyìí, abala vigilante náà ni àkóso. Ẹjá ṣe ọdún ní ìwọ̀ntúnwọ̀nsì lásìkò tí a wà yìí. Ìwọ tó mọ̀ wípé Láti ọgbọ̀njọ́ ẹ ti ti ẹnu yín pa fún àwọn pòpòpò tẹ́ ẹ máa ń ṣíun. Àsìkò yìí béèyàn bá tiẹ̀ fẹ́ ṣí i, àtòrí sẹ́rí ní tèmi máa ń sọ fáwọn èèyàn ni pé Irọ́ bí ẹ tí ò bá tiẹ̀ tún lè jẹ́lẹ̀ ọ̀ta kó má mú bí ṣe máa mú ní káwé ò tó dé, kó ṣe níwọ̀nba, torí bó o bá sọ pé káwọn kan ó mọ̀ sí náà, wọ́n mọ̀ yín mú sí ọ ní pé ẹ̀ dẹ̀dẹ̀rìn.
ilẹ̀ ọ̀tá sí ẹ̀ díẹ̀.
Ṣùgbọ́n ẹ jẹ́ àṣẹ jẹ́jẹ́ kẹ́tì, ẹ jẹ́ fi àsìkò lẹ̀. Gbogbo àwọn tẹ́ ẹ ti kó lẹ̀ lásìkò tí ò táwẹ̀ wá ń ta yẹn, ẹ ṣe mọ́tún kó mọ́, ẹ mọ́tún kó. Ṣùgbọ́n tó bá pa dandan pé ẹ tún ṣe náà ni, ẹ jẹ́ àṣẹ wọ̀n bá ẹ ara ti empty, ara ti empty. Ẹ má dé bẹ́ẹ̀ Ẹ má dé bẹ́ẹ̀ ṣe ń dé káwẹ̀ tó dé o.
ní jẹun yóò mọ lọ ṣègò.
Bọ́ ọ bá dé ń dé bó ṣe ń dé káwẹ̀ tó dé wo, ó dìde ń dè ní o. Ọkàn bá rẹ̀ níbi tó ọ̀fẹ́ ni. Ẹ jẹ́ àṣẹ jẹ́ ìfún oúnjẹ gan, ẹ jẹ́ àjẹ́ wọ̀n tún wọ̀n sí lásìkò iṣẹ́ ìpara ti bí ta program sí bọ́dì wa sí láàrin ọgbọ̀njọ́ kò lè tí ì padà bọ̀ sí ní tá à ń fẹ́. Ẹ dákun, ẹ jẹ́ àṣẹ gbogbo ẹ̀ jẹ́jẹ́ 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 ni ẹ máa ṣe o lásìkò yìí. Wọn kan tí mò ń sọ o, 07047700064. Kọ́rọ̀ mọ́ dàbí ọ̀rọ̀ ọ̀rẹ́ mi kan.
O ti lẹ́nìkan sínú ni.
Lẹ́nì kankan sínú ọ̀rọ̀ ọ̀rẹ́ mi kan ní sórí kò sí jọ́tà àwẹ̀ bá tán báyìí tí mi kì í rántí ọ̀rọ̀ bọ̀bọ̀ yẹn ní àwẹ̀ tán ni ló bá ní "Ah, ara àwọn ti sán, ara àwọn ti sán," ló mú wo kò jọ bí wíbarò kò jọ kan la fi trip ẹ̀ kó omi tó wà. 07047 wàhálà ó gba omi o, kára rẹ̀ ò tó yá o. Ó gba omi o lórí tí mò ń sọ yìí o. Àwọn dókítà ló wá sọ fún pé ara yín ò, ara yín ti kò programu nǹkan bẹ́ẹ̀ yẹn, nǹkan yẹn tún ti ṣàjòjì lẹ́yìn inú ara padà. Ẹ tún hello, hello, à ń gbọ́ yín o.
Hello.
Ó kọ́ yín bọ̀lẹ̀ tí ń pè ọ́, abala fìjìláńtẹ́ la wà yìí.
Àwọn olùmọ̀tẹ́ ní ń pè látòkè o.
Yes, àwọn olùmọ̀tẹ́ bàbá yẹn, káàárọ̀ sà.
Akínyìn ẹ̀kọ́ ọdún o.
Àdúpẹ́ sà.
Ọlọ́run jẹ́ aṣọ̀fọ̀ rẹ o.
Àmín o.
Yìí ò ní jáṣe mọ́ fún wa o.
Àmín, àmín, àmín.
Àwọn àgbàlagbà lọ́dọọdún làárọ̀ rógbó, ọdọọdún làárọ̀ àwùjọ, ọdọọdún làárọ̀ mobì látẹ o. Ọba dọ̀mọdún àwa náà là á máa bẹ o.
Àmín, àmín, àmín.
Ní jáṣe mọ́ fún wa. Mo pàṣípò yìí kí gbogbo àwọn tó ràn mí lọ́wọ́ àwẹ̀ yìí o. Ọlọ́run má jẹ́ ọtẹ́.
Máa wo bàbá, máa wo, máa wo bàbá.
Bàbá.
Máa wo bàbá sá, máa wo bàbá sá.
Kẹ́kẹ́ ṣe òun owó ni.
Bàbá fẹ́ máa gbé wa ń gogo mọ̀ yìí.
Tẹ bá fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n ràn yín lọ́wọ́ níbi ọdún àwẹ̀, ẹ wá dúpẹ́ ní yàrá ọ̀tọ̀.
Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
A kú iṣẹ́ o.
Àwọn àdúpẹ́, ó kọ́ yín bilẹ̀ tí ń pè.
Àtọ̀dún o. Èyí elékuru láti lọ à.
Yes, ẹ káàárọ̀ ma o.
Ẹ káàárọ̀, ẹ kú àtijọ́ o.
Yes.
Ẹ à ń yin àwọn fìgìláńtì wa, gbogbo àwọn agbófinró wa pátá là ń yìn. Ṣe mọ̀ yí pé àwọn oní tí wọ́n ń gbà ń káwa mọ́lé yẹn, àwọn níwọ̀n ìjà lọ́wọ́ gidi. Àwọn èèyàn tí wọ́n ó sùn jẹ́jẹ́ wọn tó yẹ pé wọn ò ní mọ̀ bẹ́ẹ̀ nìkankan gbọ́ ẹnu ẹ̀bú. Nǹkan kémi gbà ń bá ìjọba nímọ̀ràn ni pé gbogbo tí wọ́n dá sí yẹn, wọn ó jẹ́ wọn ó gé gbogbo ẹ̀ fún bẹ́ẹ̀. Á máa ríra wa kedere. Lùwọ́ ràn wá lọ́wọ́, àní dààmú lórúkọ Jésù.
Àmín o. Àmín, àmín.
Àpò ọdún o.
Ẹ ṣé o.
Ẹ ṣeun. Ṣé rí àwọn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ gbó tí wọ́n sọ yìí, àṣebúkú ṣe rere ni a mọ̀ pé sẹ́wọ̀n pé à ń sọ wípé gbogbo wa wọ́n ti tà fún àwọn estate kìíní kan tán, ṣùgbọ́n téèyàn bá ń lọ sí irú ìrìn àjò, béèyàn bá ń lọ sí bóyá bí Ìbàdàn láti Ìṣẹ́yìn àbáwọn ìlú míì náà tó jẹ́ pé àwọn estate yẹn wà lẹ́gbẹ̀gbẹ̀ títì, ó ń free débi pé èèyàn ó máa wo ọ̀kan lọ́ọ̀kan torí wọ́n ti sán igbó yẹn. Tíjọba náà bá lè ṣe gbogbo àwọn igbó yẹn, tí wọ́n bá lè clear rẹ̀ bẹ́ẹ̀ yẹn, tí èyí ṣe pé bóyá kì í ṣe dandan kó jẹ́ pé àwọn tó nílò inú igbó, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní ìṣẹ̀lẹ̀
inú igbó náà wọ́n ń fara pamọ́ sí.
Àwọn yẹn rẹ̀ ni wọ́n mọ inú igbó rìn ju àwọn èèyàn lọ. Hello, 07047700064. Ibi tí igbó bá wà lágbègbè wa, irú àwọn àdúgbò tiwa ní kìló kan, tá a bá ti rí i pé igbó kan ti kún báyìí, fún àwọn tó wà ládùúgbò náà máa ń dáwó san láti má jẹ́ kí àwọn èèyàn ó farapamọ́ síbẹ̀. Hello.
Hello.
Ẹ káàárọ̀.
Ẹ pé ètò.
Yes.
Orúkọ mi ni Ọlálékan Jimoh láti ìlú Ìsẹ́yìn.
Yes sir, à ń gbọ́ yín sir o.
Lórí ètò ààbò yẹn, èmi kàn ń pe àwọn tó jẹ́ aláṣẹ wa sí àkíyèsí lórí pé ẹ rí i pé táìmù pọ̀pọ̀ ṣiṣẹ́ ọdún la wà yìí. Ní gbogbo àwa tá a wà lókè Ògùn bí, kí wọ́n jẹ́ kí ètò ààbò yẹn kí wọ́n túbọ̀ bá wa ṣe kí ètò ààbò yẹn ó dúró. Ẹ rí i pé gbogbo táìmù yìí sìn táwa náà ká jẹ́ olúwa alákàn fi ń sọ́rí. Torí ìjọba ìbílẹ̀ sẹ́yìn wá ń sìn, ẹni tó jẹ́ alága wa, Honorable Rasaq Bisi Fádìnà,
Wọ́n ti ṣe gbogbo gbìyànjú láti jẹ́ pé bí ètò ààbò ṣe dúró fún àwa tí à ń sọdún. Gbogbo local government àtàwọn kábíyèsí wa náà, kún ó dákun, kún ó dúró láti jẹ́ pé kí ìṣọ̀kan ó wà lórí ètò ààbò. Ọlọ́run yóò máa ṣalábò wa o.
Àmín o.
Nàìjíríà ní dàrú, Ọ̀yọ́ State ò ní dàrú o.
Àmín, ẹ ṣé o.
Ẹ ṣeun, ẹ ṣeun gan. A lu alága ìjọba ìbílẹ̀ tí wọ́n sọ̀hún, a lù wọ́n lọ́gọ̀ ẹnu wípé wọ́n fún ètò ààbò tí wọ́n ti ẹ̀ wò pé lásìkò tí kí lorúkọ ẹ̀ ń lọ yìí,
Ṣẹ́yìn. Tí ọdún wà ń tà yìí.
Tán àwọn alága ìjọba ìbílẹ̀ tó kù náà, ó dàbí ìgbà táwọn náà gbìyànjú gbogbo nǹkan yẹn, torí pé àwọn tó wà lápá abẹ́ ń kàn ráyè pè wọlé ni àyìnyín gbogbo ohun tó kù náà. Ẹ ṣe tẹ́ ẹ bá ṣe ẹ wò báwọn aráàlú ó ṣe máa yìnyín nu ẹ báwọn wọn ń pè pé ẹ ṣe nǹkan báyìí, àwọn náà wọ́n máa pè pé à akí alága àjọ. Èmi ò mọ̀ bóyá àwọn èèyàn fẹ́ gboríyìn ni. Hello.
Hello.
Hello, kọ́ yín bolẹ̀ tí ń pè.
Alhaji Aa Ọlọ́yẹ.
Alhaji, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ o.
Naam, à ń gbọ́ yín sà o.
Ambassador.
Bàbá dáadáa, ẹ káàárọ̀ sà.
Abẹ́rẹ́ kéré.
Ẹ rà sà.
Ẹ ìmú tọ́dún ni wọ́n ń pè fún yọ́ọ̀dùn fẹ́yìn méjèèjì.
Àmín, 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 àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wá ń ṣiṣẹ́ nílé iṣẹ́, yọ́ọ̀dùn fún yín.
Àmín o, àmín, àmín.
Ọ̀rọ̀ ló ṣòro sọjọ́, ó sì ṣòro gbọ́. Gbogbo gbàtẹ́ ẹ̀ bá máa sọ̀rọ̀ ẹ̀ ní sísọ láṣẹ Ọlọ́run.
Àmín o, àmín o.
Kíní kan wà ń bẹ tí ò ní wo tí máa kẹ̀ wọ́n, àbùkù ni wọ́n pa àbùkù máa kàn lágbájá, kò sì ní wo. Gbogbo ìgbà tẹ́ ẹ máa sọ̀rọ̀ ń gbèsè ayé yín, àbùkù ò ní tọ́ sí yín o.
Àmín, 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 àmín.
Àbùkù ò ní tọ́ sí yín o. Èmi Aláàjì Ọlọ́yẹ ní ń bá yín.
Àmín. Ẹ ṣé o, bàbá fẹ́ kí wa ni.
Ẹ ṣeun, bàbá.
Ẹ ṣeun, ẹ ṣeun o bàbá o, ẹ ṣé o, àdúrà tí yín náà ó gbà o.
Àmín o.
07047700064, 07047. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ yìí o, ó kọ́ yín bọ́lẹ̀ tí ń pè.
Ẹ ṣètọ́nà Àìsáyà láti òkè o.
Yes sir, ẹ káàárọ̀ sà.
Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́, Olúwa tẹ̀yìn síwájú.
Àmín o.
Lórí ètò ààbò, ọ̀rọ̀ kànga kan ń bẹ níwájú maternity gbọ́jẹ̀. Àwọn mọ́tò kan ti gbé, wọ́n ti kọlu mọ́tò, wọ́n ti kọlu kíní ríǹgì tí wọ́n ṣe sí kànga yẹn, ojú títì ló sì wà. Tó wọ́n wà ń kópa kó di, ó dẹ̀ léwu fáwọn ọmọ kékeré àtàgbàlagbà náà. Ẹ dákun, ẹ bá wa mójútó ọ̀rọ̀ yìí.
Sáìdì bo ní Gbọ́njẹ̀?
Níwájú maternity gbọ́jẹ̀ lókè o.
Níwájú maternity gangan, àwọn wo ló ní kànga yẹn?
Kànga ìjọba náà nítorí àdáyébá ni ìwọ̀n ò sì di ìjọba ló gbẹ́ngbà yẹn níwájú maternity gbọ́jẹ̀ ìsàmọ̀ kótó
Ọ̀dà, àwọn èèyàn tí ọ̀rọ̀ kan náà, àwọn náà ti máa gbọ́ báyìí. Ẹ dákun, tí ẹ bá ti wá sọ lónìí tí wọn ò bá tí ì ṣe, ẹ tún pè lọ́la, ẹ máa pè tí wọ́n á fi ṣe.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà sà.
Bó bá yẹ pé ó ṣeé ṣe bí wọn ò bá di ni.
Tí wọ́n bá di ẹ bẹ́ẹ̀ bá ráyè pè wọlé, ẹ lè text message bóyá sẹ́nìkan nù wa ká fi máa rántí láti máa pariwo ẹ̀ títí tí wọ́n fi di. Ọlọ́run ní jọjọ́ pé gbà tó bá gbẹ̀mí èèyàn látò wá ṣẹ̀ gbégbèsè lórí ẹ̀. Hello, ẹ káàárọ̀ o.
Hello, ambassador.
Ẹ káàárọ̀ o, Mr. Kówópé.
Ọ̀gá abẹ́rẹ́ kẹrẹ káàárọ̀.
Ambassador Kówópé.
Àpọ̀ ọdún mi wọ́n sọ̀pọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Lórí ọ̀rọ̀ àtàbò yẹn bá ti ń ṣọdún yìí, gbogbo àwa tá a jóbe pátá lọ́jọ́ pé tó a máa fi máṣíìnì ra àwọn ọmọ ń ṣẹ́. Ẹ̀dẹ́kun ẹja ṣe jẹ́jẹ́.
Ìyẹn náà tún wà.
Nítorí kò sọmọ tá a gbé máṣíìnì fún tí wọn bá ti rójú wa mọ́, ọ̀tọ̀ níbi ó ti máa gún un.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run já fún ìṣòro fún ojú sunkún ọmọ o.
Àmín.
Àwọn ìjọba ó sì dẹ́kun ọ̀nà ìṣẹ́ mínísítà ń pariwo látijọ́ yìí, òjò máa tó ń bọ̀ óbí o. Abẹ́rẹ́ kí ẹ̀ẹ́dẹ́gbẹ̀ẹ́ bá a sọ fún wọn dáadáa ní wọ́n bá ṣe díẹ̀ ń bẹ.
Ibi ilẹ̀ yín náà ń sọ yìí.
Ìjọba jẹ́ o.
Ilẹ̀ yín náà ń sọ yìí. Wọ́n ti gbọ́ bá wọn. Lórí ọ̀rọ̀ àwọn ọmọ tí wọ́n fi machine ránṣẹ́, ẹ dákun, ẹ jẹ́ á fa àwọn ọmọ yẹn létí dáadáa, ẹ jẹ́ á fa àwọn létí dáadáa.
Machine
Àwọn ọmọ kékeré kan gun ọ̀kadà kọjá ń bí lánàá, ní àná náà ni. So wà ń tà, ẹnìkan wà ń ta lánàá tí mò ń sọ, ọ̀tọ̀ lẹ́ni tó drive, ẹni tó drive òun drive lọ, ìkan wá wà ní àwọn mẹ́ta ló wà mẹ́rin tó wá wà lẹ́yìn pátápátá, òun ló nawọ́ látẹ̀yìn tí ń tẹ hàn nù. Ọlọ́run ọba, lánàá ní ó ṣẹlẹ̀ wájú ọ̀dọ̀ wa ń bì, oníwájú ọ̀dọ̀ wa gangan, ọ̀tọ̀ lẹ́ni tí ń drive, ẹni tó wà lẹ́yìn ní ń tẹ hàn nù.
Ń hànú sẹ́yìn ṣíìpù ni.
Ó nawọ́ láti ẹ̀yìn, ó wà lọ tẹ hàn nù wájú. Ah, mo ní ṣé àwọn ọmọ yìí ṣé wọ́n ṣeré ni àbọ̀ ń ṣàwàdà? Ẹ dákun, ẹ já gbé àwọn ọmọ yìí wí o, àní rí wàhálà o. Hello.
Hello sir.
Ẹ káàárọ̀, ó kọ́ yín bílẹ̀ tí ń pè. Náà.
Jẹ lọ sí ẹlẹgbẹ́.
Jẹ́ lọ sí, ẹ káàárọ̀ sà.
Lọ́dún ètò ààbò wa yìí, àrò àwọn ìjọba wa nítorí Ọlọ́run jákèjádò Nàìjíríà àti local government pẹ̀lú àwọn lọ́balọ́ba àti baálẹ̀, àrò wọn kí wọ́n dẹ̀ kọ́ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ètò ààbò yìí àtàwọn aráàlú náà, kò yẹ kankan sílẹ̀. Ṣé wàá lórí kankan tí wọ́n mẹ́nu bà tó wà ní ìṣàmọ̀kótó níwájú màtàrí Wọ́n jẹ yẹn. Ìgbà ayé dúdú wọ́n ti gbẹ́ kànga yẹn. Ó dẹ̀ léwu láti lóòótọ́ torí àárín ọ̀nà gbọ̀ngàn ló wà. Kí àwọn ìjọba kan dẹ̀ kó máa ṣàmójútó kó máa fa pátápátá. Tó Ọlọ́run jẹ́ kó kí ó bàjẹ́ o.
Ó dà.
Jẹ́ lọ sí ẹlẹ́gbẹ̀rún sọ.
Ẹ ṣeun, jẹ lọ sí elégbè. Ẹ àní lè gba ìpè kankan mọ́ fún títí àárọ̀ yìí.
Mú ká tó máa lọ.
Ẹ á kí
ká kí olórí.
Ìyá wa dáadáa.
Olórí Baálẹ̀ Bòdè.
Olórí Ìrókò.
Olórí Ìrókò Adérónkẹ́ Olútóyìn.
Olútóyìn. Àmọ́ ẹ kú ọjọ́ bí òní o.
Ní ogúnjọ́.
Àdúpẹ́ o pé ẹ tún lé ọdún kan sí i lókè pẹ̀ màmá Olórí Ìrókò Adérónkẹ́ Olútóyìn.
Àdúpẹ́. Àdúpẹ́. Olútóyìn.
We wish you happy birthday, long life and prosperity.
Àmín o, àmín o.
Ẹ pẹ́ fún bàbá wa o.
Àmín o.
Bàbá náà ó pẹ́ fún yín.
Ẹ lọ́ra yín gbó.
Ẹ jọ lọ́ra yín gbó.
Aya gbó, ọkọ̀ gbó.
Lágbára Ọlọ́run, ẹ̀yin méjèèjì.
Àbí Bí ìbejì tó ń bọ̀ wá.
Ẹ ah, kò sí nǹkan tó fi ń ṣèyàn. Mo gbà búrò nù torí mi last born nù ilé wọn.
Kò sí ìyọnu.
Adúpẹ́, we wish you happy birthday, ìyá wa dáadáa.
Adúpẹ́.
Lágbára Ọlọ́run, oore eléyìí tẹ́ ẹ fọkàn sí yóò wọlé tọ̀ yín. Oore eléyìí tẹ́ ẹ fọkàn sí tó jó oore yóò tún kún lágbára Ọlọ́run.
Yóò tún tó yín lọ́wọ́.
Àwọn ọmọ ẹ jèrè wọn o. Bàbá ò ní kú fún yín, ẹ̀yin náà ò ní kú fún bàbá báyìí. We wish you happy birthday, long life and prosperity. Nínú ilé wa nu, nínú ilé wa ní bòde, à ń ṣe ọjọ́ ìbí lónìí. Ìyá olórí ilé ló ń ṣe ọjọ́ ìbí. Ẹ ṣeun gan o, adúpẹ́ ìfẹ́ eléyìí tí ẹ fi hàn sí wa, àtẹ̀yìn àti bàbá. Ọlọ́run ò ní fi ọwọ́ ọ̀bàjẹ́ kan gbogbo nǹkan yín, àti ibi táyìn náà ní àwọn ọmọ sí, àti ibi tí ẹrúwédé tẹ́ ẹ ta gbòǹgbòdé, Ọlọ́run ò ní fọwọ́ ọ̀bàjẹ́ kan ìkankanú oore yín o. Happy birthday to you ma, long life and prosperity. A ní rí jù báyìí lọ lórí ètò fún títí àárọ̀ yìí. Á pàdé tó bá di ìrọ̀lẹ́, àwẹ̀ ti tán. Á pàdé lórí ètò Àgbẹ̀lọba, aago 5 sí aago 6 ní títí ìgbà náà. Ọlárìnwájú Álímì ló kọ́ mi. Èmi ò ní kú o, ẹ̀yin náà ò ní kú, gbogbo apátápátá kájọ máa fa ìkú dẹ́gbẹ̀rà. Ó dàbọ̀ o.
Ẹ bó ṣe jẹ́ náà lẹ gbọ́ ohun gbogbo ẹ̀yin ènìyàn wa. Tó bá ṣeé ṣe, tó bá ṣeé ṣe, á pàdé lórí ètò Mòṣoríire nírọ̀lẹ́ òní láago 4 sí aago 5, tó bá ṣeé ṣe. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, mò ń dágbére lórí ìròyìn àjímọ́ná fún ti òwúrọ̀ òní wípé níbi orí mi ò ti là, ẹlẹ́dàá mi ò máa ṣáì gbé mi débẹ̀ dandan. Ìpàdé wa yóò tún dé ìgbà kan o, ó dìgbà.